Kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́ tí ó láfiwé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tọ́ sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tọ́ sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa.
Tó a kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa lẹ́ẹ̀kan sí pé ǹjẹ́ tó kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ bá wà tẹ́tí láǹfààní àti máa gbọ́ wa. Oyè wo lẹ jẹ́ yẹn náà?
Ah, ah, alájọ yẹ kẹ́ sọ fine.
Tí DJ Babs J máa bá yín jà sí.
Ó yẹ kẹ́ sọ fine.
Tókìní tókìní jàǹgà ló ẹ alájẹ ẹ̀bà mo ti rántí ẹ̀bà yèyé kìíní yányán àbí.
Alẹ́ ẹ̀ máa sọ fine lórí ètò lẹ́nu.
Yèyé tọ̀dọ̀ tí yóò ní yányán o.
Ẹ mẹ́rin tẹ́wà ti lè sọ orúkọ mi gangan tí odindi ọlọ́wọ́ bọ́tìnì tí wọ́n endorse ẹ̀ tí gbogbo ilé wa fọwọ́ sí. Ah, bẹ́ẹ̀ bá ti rántí, ẹ jẹ́ má ràn wọ́n létí o. Ẹni bá ti rán wọn létí ló máa bá wọn sọ fine.
Ọlọ́wọ́ bọ́tìnì lọ́mọ tí ẹ fi
Ẹ má bá wọn rántí o.
Ah.
Ẹ má ràn wọ́n létí, ẹni bá ti rán wọn létí ló máa sọ fine yẹn.
Ẹ wọ́n mo ti rántí. Ǹjẹ́ ẹ mọ tó jẹ rántí?
Kí ló jẹ́ pé
DJ Babs J tí wọ́n bá yín jà, ìjà DJ Babs J mo fi rántí.
Ló jẹ́ kí ẹ rántí. Ah, wàhálà, alájọ yẹ kí n jẹ́wọ́ yín lálẹ́.
Tọ́ra àti ẹ̀wà mọ nǹkan tí ẹ ṣe fún DJ Babs J, wọ́n ì fẹ́ gbọ́ òye yín sétí.
Ẹ ṣé mi mo ní kó má jẹ́ yèyé ni? Ebi bàbá làwọn, ebi rẹ̀ obìnrin ló ń jẹ́ yèyé.
Ètò wa kẹ́ ẹ sọ fún ọ ni pé Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀.
Àbí Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀.
Pípé so kí wọ́n máa
Kí wọ́n má jowú.
Kán má jowú yín.
Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Ẹ rí pé ọmọ ńlá tó wálé ní èmi ò bá wọn jowú orúkọ wọn.
Àbí ẹ̀yin ẹ̀ sọ pé ẹ fẹ́ máa jẹ́ ìyá ńlá.
Mi ní mi ò fẹ́ jọmọ ńlá àbọ̀mọ kékeré àbí ìyá ńlá.
Ètò wo àwọn ènìyàn tó ọyẹ já kí àwọn
Alájò yẹ dárúkọ yẹn torí ẹ̀kọ́ náà sí rántí ni ó ṣeéṣe kó jẹ́ pé rántí.
ẹbí yèyé pèdèpèdè ni àmọ́ kò ní yányán nú.
Ẹ jẹ́ n pàtẹ́wọ́ fún yín.
Ṣé ẹ̀gbẹ́ yányán yẹn yèyé mòfin.
Àjẹbẹ́ bá sọ fine.
Èmi náà kódà mo ti wà pò ńgbà máa rí pé kò mọ̀ sówó lápò àfi kí n yá tètè mọ́.
Èyí mòfin lónìí. Ẹ̀yin rọ ẹ máa ṣe transfer. Nígbà tẹ́ kì í ṣe má ṣe transfer o, aláàjì tẹ̀síwájú lẹ́yìn ẹ lè ṣe transfer. Tọ́ gbogbo ilé pátápátá ńlá kí o pé ẹ kú lé, àtúntìdé sórí ètò yín, ètò wa.
Great grandma tẹ̀ tí rán mi létí.
Wọ́n ti rán ilé tí ah, great grandma yìí ló yẹ kẹ́ sọ fáìlì yẹn.
Great grandma ti rán mi létí.
Ah, ẹ bá ti máa ràn wọ́n létí, mi ti ẹ̀ fẹ́ kí yàn rán wọn létí, mo fẹ́ kọ́ sọ fúnra wọn ni. Gbogbo ilé pátápátá ńlá kí o pé a tún ti dé sórí ètò yín, ètò wa, ètò current affairs apá kìíní ìtọ́jọ́ ti tòní. Mo sì kí gbogbo QH Radio family pátápátá pé ẹ kú àlejò látọjọ́ Friday, ọjọ́ Saturday, Saturday, Sunday, Monday, ẹ̀yin lẹ kú àlejò.
Saturday, bẹ́ẹ̀ ni. Akẹ́ atúlàlejò kan lánàá, àtúnìkan lé ní.
Lẹ́yìn látọjọ́ Saturday Ẹ̀yin lẹ kú àlejò yányán torí in fact bí ò sí ẹ̀yin kò sáwà, bí ò dẹ̀ sáwà náà kò sẹ́yìn, àjọ wà fúnra wa ni.
Ọ̀la àbọ̀túnla nìkan. Sáwà. Adúpẹ́ lọ yín o.
Ẹ ṣé, adúpẹ́, adúpẹ́ o.
Ṣeun gan ni.
Adúpẹ́ pé òkun tẹ́ mọ́ wà pẹ̀lú wa ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́. Adẹ̀kí mọ́mi wa náà, mọ́mi wa Peter Roy àbí Roy lórúkọ àbí? Oyè wo ní gbógun mi fún wọn yẹn náà?
Secretary of the international ọkìnní ọmọ gbùngbùn
Ogun gidi, ó lọ gbọ́rọ̀gbọ́rọ̀ ni. Ẹ ṣé, adúpẹ́ o, gbogbo ilé pátápátá.
Mrs. Abraham
Ìlọ, ẹ ṣé, adúpẹ́ gan-an ni. Gbogbo yín pátápátá ńlá kí o. Orúkọ mi ò yí padà, Àdùfẹ́ Alóyin lóhùn yín náà ní QH Radio International Shanta, yèyé pèdèpèdè káàfà.
Kódà àwọn èèyàn tiẹ̀ ti rán mi létí rẹpẹtẹ ń bí.
Àti rán yín létí. Ẹ bá ti má rán wọn létí, aláàjì, mo ti kí wọn.
Tó ẹ̀yin aráalé, bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ní tí àkọ́kọ́ máa ṣe ọ̀rọ̀ Kàrímọ́ la mú wa.
Ṣé ìdọ̀rọ̀ Kàrímọ́ tá a mú wá yẹn, ìgbà míì wà tó jẹ́ pé ẹlòmíì máa ń wùwà tó máa ń tìyàn lójú gbà míì, because èmi ò mọ reason tó jẹ́ pé gbogbo èèyàn tí wọ́n ti ṣí ojú sí ọ̀nà ọ̀dọ̀ Kàrímọ́, wọ́n dẹ̀ ti rò pé ìgbà tí Kàrímọ́ ti ronú pé wàdà, ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ ká máa tẹ̀lé, ká dẹ̀ fàmọ́ra bẹ́ẹ̀. Táwọn nǹkan tá a tún padà gbọ́ yìí, ó tún yà wá lẹ́nu. Ṣùgbọ́n kó tó di pé àtàrà bọ̀, a máa mú polówó ẹyọ kan wá fún yín. Lẹ́yìn polówó yẹn, àǹtí Àdùfẹ́ máa kéwì. Tí wọ́n bá ti wá kéwì tán, gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ṣọjọ́ òbí yín ní October tá a wà yìí, ẹ má gbàgbé o, October ti ń lọ o. October ó ti ń lọ. Gbogbo ẹ̀yin ọlọ́jọ́ bíi October, ẹ̀ mọ́mí wa kan tiẹ̀ máa ṣe ọjọ́ bíi tiwọn láìpẹ́ yìí, Alájà Fatima Raji, ẹ̀ ọjọ́ bíi wọn.
Ó ti súnmọ́.
Ẹ jẹ́ ìwọ ti súnmọ́ ọ̀dì kínní náà. Ok, ok, fọ́tò wọn gọ́tẹ̀ ti wà ń bẹ̀. Ok, October 22. Ìyẹn kù bíi ọjọ́ 6, 7 kan sìn tí wọ́n ti súnmọ́.
Ọjọ́ mélòó kan.
Alájà Fatima Raji, ẹ kú ìmúrasílẹ̀ tí ọjọ́ bí àwọn sì ní ọlọ́jọ́ bí tí ó súnmọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹ kú múra mọ́.
Alájà Fatima Raji, ẹ ṣe gan-an ni, àdúpẹ́. Ẹ̀ẹ́dẹ̀kú àdúró tì wá ní gbogbo ìgbà o. Eléyìí ni máa fi ṣọwọ́ sí i láìpẹ́. Láti Atlanta, Georgia ni wọ́n wà.
Okay, sir.
Now, kó tó di pé a máa tẹ̀síwájú, ẹ̀yin yẹn wa, ẹ jẹ́ kí a gbọ́ ìpolówó láti lè ṣe OEA. Ṣé ẹ mọ̀ pé mo sọ kíní kan fún yín nípa iléeṣẹ́ OEA wípé àwọn nǹkan tí wọ́n máa ń ṣe iléeṣẹ́ OEA, mọ̀mọ́ tó bí ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn, ìyá tó bí aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA gangan, àwọn náà máa ń ṣe àwọn kinní yẹn ní jọ̀hún jọ̀hún.
OEA.
Màmá yẹn ṣì wà láyé di bá a ṣe ń sọ̀rọ̀, 100 and something, ṣùgbọ́n wọ́n ti yọ̀ǹda gbogbo iṣẹ́ yẹn fún ọmọ wọn tó jẹ́ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA. Tó bá wá rí bẹ́ẹ̀, wọ́n wá ní ká sọ fún yín pé ọṣẹ kan bẹ tán pè lọ́ṣẹ Túdé 2021, àbáwọn polówó ẹ̀. Ìgbà tó tán, wọn kì í produce mímọ́ tó bá ti tán. Nígbà tó tún di 2022, wọ́n tún produce ẹ̀. Ìgbà tó tó tán, wọ́n tó dádúró. Wọn ẹ̀ẹ̀kan lọ́dún làwọn máa ń produce ọṣẹ yẹn, wọ́n gbọ́dọ̀ ṣípẹ̀ méjì. Last year náà, 2023, the same thing náà tún ni. Tó ẹ̀yin olólùfẹ́ wa, ǹjẹ́ ká máa fi àsìkò yìí sọ fún yín wípé tọdún 2024 yìí, wọ́n tún ti produce ọṣẹ Túdé míì. Ọṣẹ Túdé yẹn ni wọ́n sọ pé gbogbo nǹkan téèyàn bá fi sọrí náà ni yóò dẹ̀ máa ṣiṣẹ́ fún wọn, ló máa ń tú yẹn sílẹ̀ kúrò nínú ìṣòro. Ẹ̀yin náà lè lórí ọ̀fẹ́ yẹn kẹ́ ẹ pé ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA wípé ọṣẹ Túdé yẹn o, ẹgbọ́n pa ẹ̀ lórí QH Radio, ẹnì kan ṣàlàyé àwọn iṣẹ́ tó ń ṣe fún yín. Ẹ̀yin náà lè mọ̀ bóyá ẹ ní ìdẹ́yọ̀ kan níbẹ̀. Ṣùgbọ́n ẹ já gbọ́ polówó iléeṣẹ́ OEA. Tá a bá gbọ́ polówó wọn tán, mo máa fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn. Ẹ má gbàgbé o, ẹ bi wọ́n léèrè nípa ọṣẹ Túdé, kẹ́nìkan sọ iṣẹ́ tó ń ṣe àtàwọn ìtumọ̀ rẹ̀ fún yín. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó ìlera gbogbo èèyàn òun ló jẹ wọ́n lógún. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó níléeṣẹ́ OEA lẹ́ẹ̀kan sí ẹni tó níléeṣẹ́ OEA gangan. Ẹ pè wọ́n kẹ́ bá wọn sọ̀rọ̀. Nọ́mbà wọn rèé: +34. Nọ́mbà ẹ̀yọ kan tán lò ní Spain nìyẹn. Ṣé ẹ mọ̀ pé wọ́n á sọ fún yín pé wọ́n ní branch kan ní Spain?
Wọ́n dẹ̀ nìkan ní England, but nọ́mbà kan iná máa ń lò ní gbogbo ibikíbi tán bá wà: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Tó Tá a bá ti dé láti ìlú tí ẹ fẹ́ kì, á wà lọ kí gbogbo àwọn fans wa tí wọ́n ti wọlé sórí rédíò báyìí.
Ẹ ṣeun. Bẹ́ẹ̀ni, tí wọ́n
Ó yá, ìlú wo là ń lọ báyìí?
Ifẹ̀ ni o.
Ifẹ̀ là ń lọ. Ó yá, ká máa lọ sífẹ̀ òye.
Ẹ kú lẹ́sọ̀hún là ń kárẹ́ lé o. Ẹ̀rọ wà là ń kẹ́rọ̀ ọ̀nà. Ẹ kú sẹ́sọ̀hún là ń kára oko. Gbogbo lé pátápátá ńlá kí o, àwòlólódì ẹnì kankan. Pàtó sí dé sórí ètò yìí, ètò wa, ètò current affairs, apá kìíní ti balẹ̀ gùdẹ̀sẹ̀ ti gbọ́yìn. Ẹ wá nǹkan fi ìdílé kẹ́ máa bá wa lọ. Gbogbo ọmọ Ifẹ̀ tí bá wà bẹ̀ níbẹ̀, mo ní ẹ máa ṣàfihàn ẹjọ́ máa relé bàbá àti yèyé tó bí yín ní ọmọ Ifẹ̀ òye làgbo. Ọmọ ọlọ́dọ̀ kan tẹ́rẹ́rẹ́ lé o, ọmọ ọlọ́dọ̀ kan tàràrà, odò tó sọ wéréké wéréké tó dẹ̀yìn kùlẹ̀ ọ̀sílẹ̀ tó dà bàtà ńlá, ó dẹ̀yìn kùlẹ̀ adéláwẹ̀ adéláwẹ̀ ló bá dòdò ńlá o. Onípẹ́lẹ́ wọn ò gbọ́dọ̀ bù mú, abàbàjà wọn ò gbọ́dọ̀ bù sísẹ̀. Kìkìdá onísọ̀bọ̀rọ̀ ni yóò mú omi odò náà gbẹ nínú ilé àwọn bàbá tó bí yín ní ọmọ. Máa dúró, máa dúró kó tó kí wọ́n nífẹ̀ẹ́ Ọọ̀ni. Ó gbọ́dọ̀ bẹ̀rẹ̀ kó tó kí wọ́n nífẹ̀ẹ́ òye làgbò. Tòǹgá tó bẹ̀rẹ̀, tòǹgá tó bẹ̀rẹ̀ là kí wọ́n nífẹ̀ẹ́ òtọ́lù o. Èrò fímọ nílùú kan bàbá tí bá tí bá, èrò fímọ nílùú kan bàbá tí bá ṣe bóun ni wọ́n ń korí kiri àwọn bàbá tó bí yín ní ọmọ. Ọmọ alátùpà kan àtùpà, èyí tí náà ò gbọdọ̀ kú níbẹ̀, èyí tí ń bẹ nínú ilé àwọn bàbá tó bí yín ní ọmọ. Ọmọ lọ́wọ́ ṣẹ̀báyé o, ọmọ lọ́wọ́ ṣẹ̀báyé tí ń bẹ nínú ilé àwọn bàbá ẹ̀yìn, tọ́lá àtùpà tí ń bẹ nínú ilé àwọn bàbá ẹ̀yìn tí náà ò gbọdọ̀ kú níbẹ̀. Ibẹ̀ ni bàbá yín tí ń bọ̀wọ̀ ṣẹ̀báyé, èyí tí ń bẹ nínú ilé àwọn bàbá tó bí yín ní ọmọ. Ìfẹ́ òye lágbo lóòní mọ̀rí bá, lóòní mọ̀rí bá lọ́dọ̀ àwọn bàbá tó bí yín ní ọmọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo gbẹ́tọ̀wò ládùn ọbẹ̀.
Ìtọ́wò ni.
Bá a ṣe máa mú un wá lóní ṣókí. Bẹ́ẹ̀ bá wá ti fẹ́ sọjọ́ ìbí, àbẹ́ ẹ fẹ́ sọ wọn ayọ̀kan tàbí kejì ni, ẹ kàn sí wa nílé iṣẹ́ QH Radio. Àwọn bàbá yín kéèkìlẹ̀ bàbá àti yèyé tó bí yín ní ọmọ. Ǹjẹ́ bí wọ́n bá wá bí yín o, bí wọ́n bá wá bí yín pé ta ni kéwì àdùn sí yín ní etí, bẹ́ẹ̀ mi làdùnfẹ́ o, àdùnfẹ́ alóyin lòun tí wọ́n wí, aládùnfẹ́ alóyin lòun tí wọ́n sọ ni àpọ́nbẹ́pọ̀ rẹ̀. Arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin lórí ọmọ ni QH Radio International Center lèmi kúkú ṣe yèyé pèdèpèdè.
Ẹ rí gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ ọlọ́jọ́ bíi October, so far so good, àwọn bíi mẹ́ta kan ni wọ́n ti wà ńlẹ̀ báyìí. Gbogbo wọn ni wọ́n dẹ̀ ṣe kókó. Alájà Fatima Raji láti Atlanta, Georgia, yá wa dáadáa, on the 22, October 22 ní birthday tiwọn. Bákan náà, Chief Mrs Adébọ́lá Harrison Ọbáfẹ́mi tí wọ́n jẹ́ October 31st, Ìparí oṣù gangan ní tiwọn.
October 31st.
Dẹ̀ mọ́mí wa kan náà ní láti Nàìjíríà, tí wọ́n náà ọjọ́ kankan náà tí ẹni tàwọn àti Chief Mrs Adébọ́lá yẹn, ọjọ́ kankan náà tàwọn méjèèjì.
Chief Mrs Adébọ́lá.
So àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn la lè sọ pé for now.
Ẹ ṣe, àdúpẹ́ o.
Gbogbo wọn.
Gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa tẹ́ ń patronize wa, àdúpẹ́ o.
Gbogbo wọn, àwọn náà Lady Ọ̀kẹ́ Clara Yẹmí láti Ìbàdàn, Nàìjíríà.
Ẹ ṣeun ma.
So bí tiwọn náà ṣe jẹ́ nìyẹn. Akí mọ́mí wa Mrs Taiwo, ìyálọ́jà wa ní QH Radio Láti Republic of Ireland.
QH Radio. Ẹ káàbọ̀, mọ́mí wa. Ireland, ẹ ṣeun ma.
Ẹ káàbọ̀ sórí ètò, Mrs Taiwo, Ìyálọ́jà QH Radio láti Republic of Ireland.
mẹ́ta ma. QH Radio. Ẹ káàbọ̀ mọ́.
Mr Samuel láti Dubai, ajínrere QH Radio, ẹ káàbọ̀.
Dubai, Ẹ káàbọ̀ sà.
Mr Benjamin Gbógunmi tiwa nìkan ṣoṣo, akínyìn o.
Gbógunmi, ẹ káàbọ̀.
Ẹ káàbọ̀. Adẹ kí yèyé mòfin tí wọ́n jẹ́ ìyá ọlọ́jọ́ ibi tó ń bọ̀ lọ́nà.
Bẹ́ẹ̀ni, ẹ káàbọ̀ mà.
Ìyẹn Chief Mrs Adébọ́lá Harrison Ọbáfẹ́mi láti UK, yèyé mòfin ti QH Radio yányán.
Yèyé Mòfin, ẹ káàbọ̀.
Ẹ ṣeun gan ni. Mr Ajani akínpẹ, káàbọ̀ láti London. Bákan náà ládé kí Mr Ọlá, ẹ káàbọ̀ sórí ètò. Mr Ọlá, wọ́n ní àwa nìyẹn o.
Káàbọ̀ sà.
Mr Ọlá gan ti dáhùn pa àwa nìyẹn o. Mr Ọlá láti Houston, Texas.
Ẹ káàbọ̀ sà.
Alájà Animashaun, ìyàwó dáadáa, ẹ káàbọ̀ sórí ètò mọ́.
Ẹ káàbọ̀.
Adẹ̀káǹtì òrèké àgọ́ tiẹ̀ ti dáhùn pé yèyé pèdèpèdè ní. Great grandma.
Ẹ káàbọ̀ mà.
Great grandma.
Great grandma wa.
Ẹ káàbọ̀ sí orí ètò mọ́.
Ẹ káàbọ̀
Adẹ̀kí ọmọ jagun náà káàbọ̀ láti Libya.
Akínyìn o, ẹ káàbọ̀ sà.
Ayé kò tọ́ látẹ̀kọ́, ẹ káàbọ̀ sí orí ètò. Akí Mr Seun Ajumobi láti New York City lamẹ́ríkà.
Ẹ káàbọ̀ sà.
Mr Shina Ọlá láti Chicago, bọ́ba jíròrò QH Radio, ẹ ṣeun. Alhaji Tajudeen Adio.
Àdìo.
Bàbá àdínní wa ní QH Radio.
Ẹ káàbọ̀ sà.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò. Mr Rafiu Ismaila láti China, ẹ káàbọ̀. Ìyá Èkìtì Mọ́rẹ́mí Àjàsọ̀rọ̀.
Àjàṣòro, ẹ káàbọ̀ mà.
Mọ́rẹ́mí gbogbo lé, akínyìnpẹ̀, káàbọ̀ sí orí ètò. Mr Ibro Malaika, akínyìn o, àti gbogbo ẹ̀yin tí ẹ wà. Grandma àfin, ẹ káàbọ̀. Ambassador láti South Africa.
Ẹ káàbọ̀ sà.
Mrs Abraham Ìlọ.
Ìlọ, ẹ káàbọ̀ mà.
Akínyìn pé ẹ káàbọ̀ sí orí ètò. Adẹ̀kí ọlọ́wọ́ bọ́tìnì, ẹnjìnìà Akínọlá.
Akínọlá, ẹ káàbọ̀ sà.
Àwọn náà ti wọlé sórí ètò bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ ṣeun. Tó ibi tá a fẹ́ lọ kò jìnnà rárá, ibi tá a dẹ̀ máa yà náà ò jìnnà.
Bẹ́ẹ̀ni.
Níjò ní ọ̀rọ̀ Kàrímọ́, ó fẹ́ di nǹkan tó fẹ́ dá yánpọnyánrin sílẹ̀, nítorí pé àwọn kan ń sọ pé Kàrímọ́ tẹ̀ ń wò yẹn, tí òun bá ń ṣe èdì, kò tó gbọ́dọ̀ padà síbi ọ̀rọ̀ Anti-justice mọ́.
Yọpọ̀ yanrin. Síbi anti-justice mọ́.
Ṣùgbọ́n ní ìyàlẹ́nu, àwọn nǹkan kan bẹ tí a tún rí gbọ́. Ẹ wo bí Kàrímọ́ ṣe búyẹ́ ẹ̀ tó. Ìgbàgbọ́ wa ni pé n tó bá fi lè máa mú ọmọ búyẹ́ ẹ̀, ó ti ṣetán láti support justice.
Búyẹ̀, bẹ́ẹ̀ni. Ó ti ṣetán nìyẹn.
Ó dẹ̀ ti ready wípé nǹkan tí ìyá òun ṣe tí ò dáa.
Ó ti jẹ́ kí ìyá mọ̀ pé nǹkan
Ó ti jẹ́ kí ìyá mọ̀ tó fi lè sọ lórí social media. Ah, ẹ̀yin olólùfẹ́ wa, ǹjẹ́ ẹ mọ̀ wípé Kàrímọ́ mọ̀ tó ti padà pẹ́ tó bá búyà òun, òun máa bó ń tọ̀ ń jà?
Ẹ sọ pé.
Bó ṣe yà yín lẹ́nu ló ya èmi náà lẹ́nu. Wọ́n ní Kàrímọ́ mọ̀ tó ti yarí pé ń bá búyà òun, ó lóun lè mọ búyà òun o, oníṣùgbọ́n tẹ́lómi bá bóun bu òun àtúntọ̀ òun ó jà. Ẹ̀ẹ́dẹ̀ kí bó ń gbá wá ṣe pé gbẹ́ Ṣé bí bó ṣe pé gbá làwọn èèyàn ṣe ń pè é?
Náà máa bá pè é. Wọ́n ṣe bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ ni.
Bàbá yẹn wá pè mí, wọ́n ní Hájì Quadri, ẹ̀ mọ̀ wo nǹkan o, kò ní í jọ àwọn lójú tí Kàrímọ́ bá tó padà síbi pé òun tó fẹ́ máa gbìjà Wùmí padà o.
Kájẹ́ bá padà sídìí èbí ẹ̀.
Mo ní ṣo lè possible ṣá? Wọ́n ní kẹ́mi náà wojú ilẹ̀ kí n wẹnu ọkọ̀. Nígbà tí Kàrímọ́ sọ pé òun náà ló ń bú yẹ, òun ló gbélé gbogbo ayé lọ́wọ́, gbogbo ayé dẹ̀ ń bá a bu.
Òun dẹ̀ ló jẹ́ ká mọ àwọn nǹkan tí yẹn ń ṣe tí ò dá.
Àbí ẹ wúrọ̀ aṣọ Mohbad tí yẹ ẹ wọ̀.
Kò kú sẹ́ni nígbà tá a bá wọn gbélé, báwo la ṣe fẹ́ mọ̀?
Ọ̀sẹ̀ tó mọ̀ lédè kan, wọ́n ní Kàrímọ́ ti padà wípé ẹ ń bá búyà òun, òun ò bó tó ń jà. Bàbá ní nǹkan tó wá ń ba àwọn lẹ́rù ni pé ọmọbìnrin yìí tó bá mọ̀ di lọ́la tó sọ pé òun fẹ́ padà sọ́dọ̀ Wùmí, ǹjẹ́ kó mọ̀ ní yà wá lẹ́nu? Mo ní àá gbé wá sórí ètò, a gbọ́dọ̀ wá discuss ẹ̀. Ọ̀rọ̀ rèé o.
Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹpẹtẹ. Aláàjì, ẹ ṣeun, torí bí mo tiẹ̀ ṣe wà yìí, ó wá dàbí ẹni pé wọ́n da omi tútù sí mi lára, ara mi wá balẹ̀ wọ̀.
Ah, èmi gan Bẹ́ẹ̀ ni.
Ẹbí mi pé kí nìdí? Ṣé rí àwọn ìyá wa àtàwọn bàbá wa tó bá sọ̀rọ̀ ńgbà míì lórí ètò, àwọn ìyá wa tó jẹ́ pé àwọn amòye láwọn QH Radio family tó bá sọ̀rọ̀ ńgbà míì, a máa wò wípé, ah, ṣé kìí ṣe pé àwọn ìyá wa gan náà wọ́n tún kàwé àkàsẹ́yìn? A tún máa fún wọn confidence pé mummy, ẹ má worry, kò lè rí bẹ́ẹ̀, yín ìyàwó ẹ̀yin family QH Radio family, kò lè rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n nǹkan tó jẹ́ kọ́rọ̀ yìí máa yà mí lẹ́nu ni wípé àwọn ìyá wa àtàwọn bàbá wa lórí ètò yìí, wọ́n ti sọ àsọọ́lẹ̀ tẹ́lẹ̀. Wọ́n ti sọ wípé eléyìí tí Kàrímọ́ ń ṣe yìí, tó ń ṣe in and out yìí, ọkọ̀ àwọn ò bá a lọ.
Ṣùgbọ́n kó má dàbẹ́ nígbà wa náà jẹ́ aláṣejù, òun ni ọ̀rọ̀ Kàrímọ́ one or two things ta tún gbà, because ta bá ní ká wò lórí ọ̀rọ̀ àwọn ìyàwó àtàwọn bàbá wọn tí ẹ fẹ́ ká máa sọ̀rọ̀ Kàrímọ́ rárá lórí ètò yìí. Torí pé wọ́n rí Kàrímọ́ bíi ẹni tó jẹ́ wípé bó ṣe ń lọ síwájú ló ń padà sẹ́yìn, débi wípé àwọn ìyá wa ń sọ fún wa wípé nǹkan tá a fẹ́ gbọ́ gangan, Kàrímọ́ ò tí sọ.
Ṣé ẹ̀ ń pín yẹn làwọn ẹ̀dẹ̀ ti ń tẹnu mọ́ tẹ́lẹ̀?
Làwọn ìyá wa àtàwọn bàbá wa lórí ètò ìtẹnumọ́.
Wọ́n ní tó bá jẹ́ pé ó nìkan ṣe, wọ́n ní wọ́n ní yóò ti sọ.
Yóò ti sọ nǹkan tó wà
Wọ́n lẹ́rù tí wọ́n ń ba àwọn báyìí o.
Nǹkan tó ń jẹ́ kí ọkàn tiwa máa balẹ̀ ni wípé nígbà tó jẹ́ wípé ó ti gbégbèsè, ó ti jẹ́ kó yé bàbá Mohbad wípé kó petition òun, ó ti jẹ́ kó yé Nigeria government wípé kó petition òun, òun á sọ nǹkan tóun mọ̀. Òun ló jẹ́ kọ́kọ́ wọn máa balẹ̀ wípé Kàrímọ́ ṣe tán. Ṣùgbọ́n àwọn ìyá wa àtàwọn bàbá wa sì ń insist pé Alhaji, lóòótọ́ tẹ́ bá kọ̀ gbé wá, kó má dàbẹ́ ní pé àwọn ò tẹ̀lé yín làwọn ṣe ń gbà ọ́.
Wọ́n sì ń yarí o. Wọ́n làwọn ò believe
Alhaji, ọkàn àwọn ò tẹ̀lé Kàrímọ́, ọkàn àwọn ò tẹ̀lé Kàrímọ́, ṣùgbọ́n à ń fi wọ́n lọ́kàn balẹ̀. Alhaji, tá bá ní ká wò lóòótọ́ lórí ọ̀rọ̀ tí Kàrímọ́ sọ yìí, kí n tó wá padà sí orí ọ̀rọ̀ Kàrímọ́ gangan, tá bá ní ká wò ó, Alhaji, ṣe mọ̀ pé ní bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀, ṣe mọ̀ wípé Kàrímọ́ ló gba lọ́ọ̀yà Fálànà fún Wùnmí? Ṣe mọ̀ wípé Kàrímọ́ ló ń jà fún Wùnmí, tó jẹ́ wípé láti ibi tó wà, òun ló gba lọ́ọ̀yà fún, ìyẹn lọ́ọ̀yà Fálànà? Nígbà tó wá di wípé ọ̀rọ̀ yẹn bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀, Kàrímọ́ ló kọ́kọ́ ń jà tó gbé ọ̀rọ̀ kan jáde, tó ń sọ fún wa wípé ẹ ṣé Wùnmí ò ṣe dáadáa ni? Ṣé Wùnmí ò ṣe gbá? Ṣe bí Mohbad, ṣe bí Kàrímọ́, Wùnmí kó àìsàn látara Mohbad tí à ń sọ wípé lórí pọ́ńgbèjà búrú ẹ̀ ni. Kàrímọ́ ló ti ń kọ́kọ́ fún wa ní gbódúdú ṣọ́bọ̀ látilẹ̀, torí pé tí ò bá sí Kàrímọ́ tó gba lọ́ọ̀yà Fálànà fún Wùnmí ni, Wùnmí ò mọ ẹni tó ń jẹ́ Fálànà. Àti rójú ọ̀rọ̀ yìí ti pẹ́. Ká gbà wípé àwọn alágbára jókòó lé o, ká yọwọ́ wípé àwọn alágbára jókòó lé ọ̀rọ̀ yìí mọ́lẹ̀. Kàrímọ́ tún wá jẹ́ pé ọkọ̀ tó tún wá ẹ̀bùn Wùnmí débi wípé ọ̀rọ̀ yóò fi tètè lójútùú, torí pé òun ló direct ẹ̀ lọ́sọ̀rọ̀ bàbá Fálànà. Wùnmí ò bá má mọ ẹni tó ń jẹ́ Fálànà. Fálànà dẹ̀ pẹ̀lú àwọn tó jẹ́ wípé wọ́n sì ń dá justice dúró. Kàrímọ́ náà ló ń jẹ́ kó yé wa wípé Wùnmí káìsàn látara Mohbad, ṣùgbọ́n àfi ṣe ọ̀rọ̀ ṣe àwọn wípé bóyá inú ló ń bi. Àwọn ẹlòmíì náà sọ wípé tó bá ṣàjẹ́ pé àbúrò àwọn náà ni, àwọn náà support ẹ̀. Kò sẹ́ni tó fẹ́ kọ́mọ ìyá ẹ̀ kó lọ ẹ̀wọ̀n. Tọ́mọ kan bá ti lọ ẹ̀wọ̀n nínú family, ó ti borúkọ ẹbí yẹn jẹ́. La fi ń wo Kàrímọ́ níran tẹ́lẹ̀. Kàrímọ́ ló kọ́kọ́ gbé àwọn àṣírí kọ̀ọ̀kan tó jẹ́ wípé àti ẹ̀ mọ̀ lóòótọ́, a lè ti gbọ́ mi tẹ́lẹ̀, ṣùgbọ́n tó bá jẹ́ pé láti inú family wọn ló ti jáde, dandan ni ká nígbàgbọ́ lórí ẹ̀, torí pé ara ilé ẹni ló lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé ẹni. Iná nínú ilé ẹni láti ń jèkúté olídodo. Nǹkan tá a bá dẹ̀ sọ fàlejò pé wà nù pọ́ọ̀tù nínú ìsasùn làlejò máa mọ̀. Àlejò tí ò mọ nǹkan tó ṣẹlẹ̀ nínú ìsasùn kò lè sọ fún mi pé nǹkan báyìí ló wà nínú ìsasùn mi. Ló jẹ́ ká farada ọ̀rọ̀ Kàrímọ́. Kàrímọ́ ń sọ àwọn ọ̀rọ̀ kan fún wa, ṣùgbọ́n Kàrímọ́ ń lọ wájú, ó ń lọ ẹ̀yìn. Ṣùgbọ́n nǹkan tó wá yà mí lẹ́nu jù ni wípé mi ì mọ̀ wípé Kàrímọ́ lè go to this length, tó máa sọ fún mi pé Kàrímọ́ lè sọ àwọn ọ̀rọ̀ tẹ́ ló sọ yìí tó jáde lẹ́nu.
Ìyá wa yìí sì ń tẹnu mọ́rọ̀ yẹn.
Wọ́n tẹnu mọ́.
Kódà gan, wọ́n ló dárúkọ àwọn èèyàn kan, àwọn èèyàn kan bọ̀, ẹ má jẹ̀já lọ síbi orúkọ yẹn. Wọ́n ló mention àwọn orúkọ kan pé tán bá búya àwọn, òun ó máa bú wọn padà.
Ok, lórí tó wọnú tó bá búya wọn.
Lórí tó sọ nǹkan yìí, ìyá wa dẹ̀ ń sọ̀rọ̀ pé Kàrímọ́ lè padà at any time.
Máa wá fi ọ̀rọ̀ Kàrímọ́ wé ọ̀rọ̀ ya Mohbad. Àwọn tó ń sọ wípé Kàrímọ́ àti ya Mohbad, ẹ̀jẹ̀ kan náà ló ràn nínú vein wọn, ṣọ́ parọ́ báyìí, which means Kàrímọ́ ò ṣe gbára lé. Ká bá gbéra lé Kàrímọ́, Kàrímọ́ máa já wa kulẹ̀. Lálàkọ́kọ́, bí bàbá wa tó sọ̀rọ̀ mi báyìí lẹ́ẹ̀kan, wọ́n ní ká máa bẹ lọ́hùn irú òbí tọ́lọ́hún máa fún wa. Lóòótọ́, èèyàn lè má ṣílé ayé wá ń gbà mí, èèyàn máa ń ti ara òbí ṣílé ayé wá ń gbà mí. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Mohbad ṣe jẹ́. Láti gbà wípé Mohbad ti ara ìyá ṣe ayé wá, ó ṣì ìyá yàn, ṣùgbọ́n bọ́lá bá ṣe kọ ìrìn àjò ẹ̀dá, bẹ́ẹ̀ lọ̀rọ̀ ìrìn àjò ẹ̀dá ṣe máa rí. Kàrímọ́, ọ̀rọ̀ ẹ̀ fẹ́ dàbí ọ̀rọ̀ ìyá Mohbad, torí pé ìyá Mohbad náà, ó nígbà kan tó jẹ́ pé ó wà pẹ̀lú àwọn Wùnmí, tó dẹ̀ dúró pé kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n gbà tó yá, ìyá Mohbad tún wá, wọ́n tún ní nǹkan tí Jòsí bá ti ṣe làwọn máa ṣe.
Wọ́n lò náà làwọn ṣe.
Nǹkan tí Jòsí bá ti sọ làwọn fọwọ́ mọ́. Ìgbàkigbà tó bá mú Jòsí tó bá fẹ́ sin ọmọ ẹ̀ làwọn fara mọ́.
Ṣùgbọ́n kò tún yà wá lẹ́nu wípé kò tún pẹ́, kò tún jìnnà, níyà Mohbad tún padà sọ́dọ̀ Wùnmí. Ó nítorí òun ò fẹ́ káyé sọ̀rọ̀ nípa òun, òun mọ̀ nǹkan tóun ṣe, òun ò fẹ́ kó pa Àdúrà àti Blessing. Ṣe rí pé in and out níyà Mohbad náà ṣe, bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ Kàrímọ́ náà ṣe jẹ́, torí pé Kàrímọ́ náà ló gbé àwọn ọ̀rọ̀ kan jáde ńgbà kan wípé tá a bá mú ìyá Mohbad mọ́ra, àwọn àṣírí kan máa jáde. Ibi tó ọ̀rọ̀ Kàrímọ́ tí ò ti bẹ̀rẹ̀ sí jọ mí lójú bọ̀ nìyẹn.
Ó dẹ̀ tẹnu mọ́rọ̀ yẹn tó gbà
Ó ní tá a bá mú ìyá Mohbad mọ́ra, ó ní àwọn àṣírí kan máa jáde. Ìwọ yìí náà ló wá tún padà mú ìyá Mohbad mọ́ra débi wípé àwọn kọ̀ọ̀kan dáwọ́ fún àwọn tó dáwọ́ fún ní kíá ẹ̀ gan. Ìwọ náà ló tún wá padà padà lẹ́yìn ìyá Mohbad, tó tún wá ń jẹ́ kó yé wa wípé ìyá Mohbad ò kì í ṣèyàn gidi. Kí wá ní ìyàtọ̀ àwọn méjèèjì ní ìsìn? Ìwọ tó mọ̀ wípé ìyá Mohbad ò ń ṣèyàn gidi lọ́dún ẹ, ó gbowó fún o, àwọn èèyàn gbowó fún ìyá Mohbad o. Ìyá Kàrímọ́ ò mà sọ jáde tí ó bá ń ṣe pé reluwé tó gbà ní wọn kọjá. Dájúdájú nǹkan kan wà láàrin Kàrímọ́ àti ìyá Mohbad gan. Tabaníkàwò dáadáa, time tí Kàrímọ́ fi ń support ìyá Mohbad yẹn, dájúdájú ó fẹ́ fi ìyá Mohbad play game kan fún wa ńgbà yẹn ni, which means Kàrímọ́ sì ń jà fún Wùnmí. Ó dàbí ẹni pé ká ní pé wọ́n ṣe skit ní nǹkan tó ń ṣe yìí tí Kàrímọ́ ń ṣe yìí. Ó fi wá ṣe skit ni, ó fi wá cash fund, òun náà fi ń wá followers, because ó wà pẹ̀lú ìyá Mohbad. Ìwọ ló ní ká mú mọ́ra, ìwọ náà ló kọ́kọ́ ní kọ́ dáwọ́ fún wọn, dáwọ́ fún láti kí ẹ, ìwọ náà ló tún padà padà lẹ́yìn ẹ̀. Tó tún ìyá Mohbad ò dẹ̀ sí ìpadà sọ́dọ̀ Wùnmí kó tó di wípé Kàrímọ́ padà lẹ́yìn ẹ̀. Ibẹ̀ láti máa rí wípé ó ní game kan tí Kàrímọ́ àti ìyá Mohbad gan play, tá a bá wo ọ̀rọ̀ yẹn dáadáa, torí ó yà mí lẹ́nu wípé Kàrímọ́ lè bọ́ síta, ó lè máa sọ wípé tó bá wá fún ìyá òun, òun máa wá fún wọn.
Ah, wọ́n ní ìyá ẹ̀ tó bú fúnra ara ẹ̀ tó dẹ̀ mọ́ tó fi wé tán.
Ṣé bí Kàrímọ́ ló jẹ́ ká mọ̀ wípé Mohbad, àwọn Wùnmí open account kan lórúkọ ìyá Wùnmí tó ń gba owó Mohbad sí? Ṣé bí wọ́n Kàrímọ́ yìí náà ló sọ gbogbo ẹ̀ fún wa? Ẹjọ́ báwọn èèyàn ṣe wá fi ń ṣe topic yẹn, ṣọ́ ti wá jẹ̀bi? Ṣe bí nǹkan tó sọ la gbọ́? Ìwọ ló sọ fún wa pé wọ́n open account kan. Gbogbo nǹkan tí Túndé, ìyá àbúrò ìyá ẹ̀ gan, tó ṣe pẹ̀lú owó Mohbad, ìwọ ló jẹ́ ká mọ gbogbo ẹ̀. Gbogbo bó ṣe ṣí ṣọ́ọ̀bù tó jẹ́ pé àwọn nǹkan tuntun tuntun ló wà ńbẹ̀, owó Mohbad ló fi ra gbogbo ẹ̀. Gbogbo bó ṣe open account fún Liam tó jẹ́ wípé wọ́n ń gbowó lórí ẹ̀. Dájúdájú ọ̀rọ̀ tí Wùnmí sọ, òtítọ́ ọ̀rọ̀ ni wípé owó Liam ló dájàlẹ̀ láàrin òun àti Kàrímọ́, pé owó tó gbà fún Liam yẹn, Kàrímọ́ ní kóun yá òun kóun fi ṣe business. Dájúdájú owó tí Kàrímọ́ náà fẹ́ rí lórí ọ̀rọ̀ Mohbad tí ò tètè rí, bóyá òun ló fà á tó fi kẹ̀yìn sí ìyá ẹ̀ àti àbúrò ẹ̀, bóyá owó yẹn tí wọ́n ń wọlé padà fún sìn táwọn yẹn ti wò pé ọmọ yìí ti fẹ́ máa bẹ́ speaker tó sì ń fi owó kan di lẹ́nu, ló jẹ́ kí Kàrímọ́ lè bọ́ síta. Toró yà mí lẹ́nu wípé Kàrímọ́ bọ́ síta, Kàrímọ́ sọ wípé kó má búya òun, tó bá búya òun, òun máa bú wọn, k'anybody má wà fún ya òun, òun lòun níyà òun, nǹkan tó bá òun lòun lè fi pè, ṣùgbọ́n òun ò ní káràtà bóun pè. Nísìnyí mò ń ṣiṣẹ́ pẹ̀lú alájì, mo wá bọ́ sí sẹ́yìn alájì, mo sọ̀rọ̀ alájì láì dáa. Àwọn èèyàn wá mú alájì ń ta, bóyá àwa lọ sóde kan, wọ́n wá sọ̀rọ̀ sálàjì, mo wá ní mo fẹ́ sọ̀rọ̀. Ẹjọ́, ṣé wọ́n ní sọ fún mi níbẹ̀ pé ṣebí ìwọ ló ti kọ́kọ́ tara alẹ́ ẹ̀ lọ́pọ̀? Ṣé Kàrímọ́ ti gbàgbé wípé tá a bá tarí ara alẹ́ ẹni lọ́pọ̀, á lè ríra lọ́wọ́n ni?
Búrú ẹ̀ bá ṣe gbé náà, wá ṣe báyẹn gbé.
Lọ́sẹ̀ máa báyọ̀ gbé tí mo ti bọ́ tí mo ti sọ̀rọ̀ yín láì dáa.
Gẹ́lẹ́ bó ṣe máa gbé náà
Ìjọ tí ń bá wà mẹ́, bóyá ẹni yẹn náà ń wò pé àṣewọ́ sọ́pọ̀ gẹ́ ṣe báyìí ṣe, bóyá ọ̀rọ̀ kan wá ṣe bí ọ̀rọ̀, bóyá ẹni yẹn tiẹ̀ ó sì ẹ̀wùwà tí ò dánilẹ̀ wọ́n bá wípé àwọn ń ṣe bẹ́ẹ̀. Ṣé kò ní sọ pé àwọn jẹ́gbẹ́nu ẹ̀dá kẹsọ́ ọmọọṣẹ́ náà sọ fún wa pé wọn náà ń wúrú ẹ̀ ni? Kí wọ́n wà bẹ́ẹ̀, ṣe mọ̀ pé mi ní lè sọ̀rọ̀ torí pé mi ni mo gbé síta. So ìwọ ló ti bá yẹ ẹ, ló ti gbé yẹ síta tó ti ta. Ìwọ ló jẹ́ ká mọ̀ pé yẹ ẹ wọṣọ Mohbad travel. Ìwọ ló jẹ́ ká mọ̀ pé wọ Mohbad ní yẹ ẹ fi travel. Ẹ jọ, ṣé táwọn èèyàn bá tún wá sọ, ṣó wá dẹ̀ṣẹ̀ ni? Kò yà mí lẹ́nu wípé báwọn ìyá wa ṣe máa ń tẹnu mọ́ wípé Kàrímọ́ ó sì máa padà sọ́dọ̀ Wùnmí.
Àwọn ìyá yìí ti ń sọ bẹ́ẹ̀ tipẹ́ o.
Èmi kan nígbàgbọ́ pẹ̀lú ẹ̀ báyìí.
Àwọn ìyá yìí ti ń sọ bẹ́ẹ̀ tipẹ́ tipẹ́ tipẹ́.
Ní báyìí mo ti wá faramọ́ wípé ó ṣeé ṣe tó bá dọ̀la kí Kàrímọ́ sọ pé òun tún ti padà sọ́dọ̀ Wùnmí o.
A ní bí mo ṣe gbọ́ pé ẹni ó bá búya òun, Kàrímọ́ ló wọ́n mọ̀ bó tó ń padà bọ̀ ní ẹ́ ìyá ẹ̀dẹ̀rẹ̀ àtòun àti Wùmí jọ ń ṣe papọ̀.
Àló yà mí lẹ́nu. Wọ́n jọ ń ṣe papọ̀.
Ṣe bí ìyá ẹni tó kúkú bí wọn nìyẹn.
Bóyá Bóyá ṣé bígbà kan náà Kàrímọ́ náà ló sọ wípé ẹ bí àwọn ṣe tọ́hún, ìyá òun kọ́ ló tọ́hún, ó gbóhùn sọ̀rọ̀ alágbàtà. Ṣé bí ìwọ náà ló sọ gbogbo ẹ̀? Ìwọ náà ló sọ wípé ó like Wùnmí jù ẹ lọ. Ẹ jọ, bóyá ìyàgò tí wá sọ wípé ó dẹ̀ èmi náà tiẹ̀ ti wá ṣe tán láti like ẹ, àfi tó bá ti like àbúrò ẹ náà. Ẹ jọ, ṣé kò ní ṣe ni?
Àwa ò sọ pé bí Kàrímọ́ ṣe ń bú ya ìdá, ṣùgbọ́n ó ti ń bú òun ló gbé fún gbogbo ayé. Àpẹẹrẹ tí bàbá tó send program yẹn dẹ̀ sọ, wọ́n ní lẹ́yìn tìyẹ́ ẹ̀ ìtàkàpàrà gbọ́ ni pé ẹ bá tó bú Wùmí, wọn mọ̀ bàjá wẹ́. Mo ní ọ̀rọ̀ tó wà lẹ́yìn, àfi ká gbé wá báwọn ẹ̀ dẹ̀ rí pé bàbá àtàwọn ìyá wa Wọ́n ń tẹnu mọ́rọ̀ yẹn pé àwọn ò trust Kàrímọ́, àwọn ò trust Kàrímọ́.
Wọ́n ń tẹnu mọ́. Gbogbo wọn ló ń tẹnu mọ́.
Ọ̀rọ̀
So ó ṣeé ṣe kó dọ̀la, kò ní yà wá lẹ́nu, kò ní jọ wá lójú tó bá dọ̀la tí Kàrímọ́ bá padà, tó bá ní ẹ ṣe bá burú òun ni ọmọ ẹni ò lè burú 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 ká lè fẹ́ kó pa jẹ. Gbogbo ọ̀rọ̀ tó mà ti sọ, màmá kó jẹ. Dájúdájú, irú ìyá lọmọ, irú ìrónìborùn, irú ìyá Mohbad ní Kàrímọ́, òun lọ̀rẹ́ wọn ṣe wọ̀, torí pé ìyá Mohbad náà, tó bá ti fọwọ́ kékeré tọ̀ wọ́n, time yẹn lẹ máa rí wọn tó máa láwọn ṣe tiwọn. Tó bá tún ti rí pé ó tún ti lọlẹ̀, wọ́n á tún láwọn padà. Kàrímọ́ náà, bóyá owó tí ò rí gbàngbà yẹn tọ́nà díjà lẹ́la ni wọn, bóyá owó yẹn ti ready nsìn, tó ti di pé ó ti ń wọlé sóhun náà lápò steady steady, ló ṣe di pé ó ń support yẹ. Torí èmi ò rí irú ẹ̀ rí kí èèyàn gbé yẹ síta bẹ́ẹ̀ yẹn, kó gbaṣọ lára yẹ ẹ̀ wòwò, kó já yẹ sí wòwò, kó gbaṣọ lára ẹ̀ ní gbangba, kó wá ló mú dé kọ́nà, ó fẹ́ daṣọ bò ó. Ẹ jọ, ṣé tó bá gbaṣọ lára yẹ gbangba gan, tá a bá rẹni tó fẹ́ daṣọ bò, ṣé wọ́n ní sọ fún pé ṣe bọ́mọ bíbí inú ẹ̀ ló gbaṣọ lára ẹ̀? Kí ni wọ́n fẹ́ daṣọ bò fún?
Ẹlòmíà sọ bẹ́ẹ̀ o, ẹlòmíà sọ bẹ́ẹ̀ dáadáa.
Kí ni wọ́n fẹ́ daṣọ bò fún? Àwọn náà túbà fa bó jẹ́ pieces ló tún kù lára ẹ̀, àwọn èèyàn náà túbà fa ni, torí pé nǹkan tó bó ṣe pé gbá ẹ̀ náà ṣe bá pé.
Ẹ jẹ́ kí adọ́dọ̀ lè ṣe Kibla Time. Tá a bá kúrò ńbẹ̀, a máa lọ sójú òpó lẹ̀. Ọ̀rọ̀ Kàrímọ́, arípẹ́yìn tẹ́ jẹ́ bàbá àtẹ̀yìn ìyá wa, ẹ ti ń sọ fún wa tipẹ́ pé Kàrímọ́ lè padà any time. Signal ọ̀rọ̀ yẹn òun ni wọ́n rí tí wọ́n fi send ẹ̀ sí wa. Now, iléeṣẹ́ Kibla Time, gbogbo wa láti mọ̀ nǹkan tó ń ṣe ń bẹ̀ pé àwọn máa ń kó àwọn èèyàn lọ sí Saudi Arabia ni. Ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí Hajj lọ́dún 2025, ó ti wọlé tán. Ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí Umura, ṣé Umura December àbí tinú àwẹ̀, ó ti wọlé tán. Ṣé wá rí àtẹ̀yin tẹ́ fẹ́ lọ sí Hajj, àtẹ̀yin tẹ́ fẹ́ lọ Umura, abẹ́yìn tó jẹ́ pé ẹ fẹ́ rán yẹn lọ ni, tẹ́ẹ̀dẹ̀ wá lè ṣe alálàájì tó jẹ́ pé owó tiwọn kò gara púpọ̀ jù, ẹ kàn sí wọn lè ṣe Kibla Time. Ẹ jágbọ́ polówó wọn. Lẹ́yìn polówó, màá fún yín ní fóònù nọ́mbà nípa iléeṣẹ́ wọn. Ṣeun.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó bí ó ṣe jẹ́ òun náà lè ti gbọ́ yẹn. Ẹ gba fóònù nọ́mbà yìí, fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní ṣe Kibla Time. Ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí àjì ọdún tó ń bọ̀, àtẹ̀yin tẹ́ fẹ́ lọ sí umura December àbí tinú àwẹ̀, bóyá ẹ fẹ́ lọ àbẹ́ fẹ́ rán yàn lọ, ẹ̀yin náà gba nọ́mbà ọ̀gá àgbà tó ń lè ṣe Kibla Time kẹ́ pè wọ́n. Àǹfààní tó ń bẹ́nu kẹ́ pè wọ́n sìn, mo ti máa ń tẹnumọ́ fún yín. Ṣé ní gbogbo ẹ̀yin tẹ́ bá pè wọ́n sìn, tẹ́ forúkọ sílẹ̀ pẹ̀lú wọn, tó bá di àsìkò tẹ́ fẹ́ lọ, owó tẹ̀yin máa san ó máa kéré gan sí ti àwọn tó bá dé nílé tàwa. Ìyàtọ̀ bẹ́ẹ̀ nìyẹn. +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ̀gbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí, +1 780 680 2184. Bí ó ṣe jẹ́ òun nìyẹn. Tó ǹjẹ́ kí àgbà apá bẹ́ẹ̀ ká ṣojú òpó lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ aṣojú òpó lẹ̀. Hello. Ọlọ́wọ́ bọ́tìnì.
Ajímì, àwa ni ó máa tọjọ́ aláàjì.
Bẹ́ẹ̀ ni.
Mílì nǹkan báwo ni gbogbo Ghana bẹ̀?
A dúpẹ́ fọlọ́run sà.
Díje bàjẹ́, ìyàwó bàjẹ́.
Yes sir.
Arara kò ṣe.
Àwa ni ẹ sà.
Á tù wá lára o.
Àmì Ọlọ́run sà.
Áfíríkà kì í ṣe o.
Àmì sà. Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ṣọ́ọ̀bù wa wá fi ṣe.
Àmì.
Ẹ̀rọra náà.
Yes sir, ẹ ṣeun sà. Ẹ bá wa dá sí sà.
Gbogbo
Yes sir.
Ẹ kéwì.
Yes sir.
Ojúwájú.
Ilẹ̀ wí sà.
Ohun tó
Yes sir.
Èèpo ẹ̀pà tẹ̀ ń wò.
Ẹ.
Èèpo ẹ̀pà tẹ̀ ń wò yẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Ó dì í. Ṣé ń gbọ́rọ̀ mi?
Àgbáyé sà.
Mọ iye ìgbà nínú ẹbí aláyọ̀ wa. Ṣé ẹ rí Kàrímọ́ wò yẹn?
Bẹ́ẹ̀ ni sà.
Kàrímọ́ tẹ̀ ń wò yẹn.
Bẹ́ẹ̀ ni sà.
What opposite ni orúkọ yìí. Chameleon ni.
Bẹ́ẹ̀ ni sà.
Chameleon gbọ́ fún yàn. Mo ti sọ láìmọ̀ ìgbà pé ó ti tó àsìkò ó jẹ́ wípé ibi tí ọ̀rọ̀ dé, ẹjọ́ ẹ má bínú aláàjì.
Yes sir.
Iṣẹ́ yín lẹ̀ ń ṣe lọ. Gbogbo wọn bá jẹ mọ́ ìròyìn tẹ́ ẹ bá iṣẹ́ ìbínú ẹ̀yin gba ẹ̀yin brọ́dà mi, ẹ jájọ fòye sí chameleon yẹn pẹ̀lú ìdí àbáyàdé. Ó ti tó àsìkò tó jẹ́ pé ó yẹ ká ya ọ̀rọ̀ tọ́tọ̀ kúrò nínú ìdílé aláwọ̀ ń ṣe èèyàn. Ìfún gan sọ pé Wùnmí ó hùwà tiẹ̀ pé oṣù ẹ̀yìn èmèrè ní òun, àjẹ́ ní òun ló ń ṣe ṣekú pa Mohbad.
Bẹ́ẹ̀ ni.
Wà ti tiẹ̀. Ṣé ẹ rí wà tó ń chameleon tá ń pè ní àlímọ̀ yẹn pẹ̀lú àkóṣìdì àbáyàdì ẹ̀, ìwà tó ń bẹ̀ kò dá o. Kàrímọ́ láyè kò bá ìyá àkóṣìdì àbáyà olóòtú ìyá ti gbé ìwọ̀ wá lára nínú QH radio láti ibẹ̀ yẹn láti wọlé sára bàbá. Tí kàrímọ́ tẹ̀ ń wò yẹn pẹ̀lú ètò tó ń jẹ́ ilé yẹn pẹ̀lú ìyá àti pẹ̀lú Wùnmí, ó ní nǹkan tí tó wà ní ara ìyá Mohbad tó fẹ́ jẹ́ kí obìnrin nífà sí bàbá Mohbad. Má jẹ́ parọ́ fún yín.
Yes sir.
Jẹ́ wípé ká ti fún ní àyè. Ẹ wo bí kàmẹ́ èyí tó ń pè ní Kàrímọ́ yẹn, ẹ wo bó ṣe tẹnu mọ́ ọ̀rọ̀ yẹn nígbà yẹn. Wípé ọkọ tọkọtaya ni wọ́n, ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀, ẹ jẹ́ ká ṣe gbá, ẹ jẹ́ ká ṣàwo. Tó bá jẹ́ pé ká dákẹ́ ní ìgbà ni láti wọlé sí ara bàbá Mohbad. Bàbá yẹn náà kẹ̀dẹ̀ ní ìbùkún ní fún ọmọ ọ̀dọ́ náà tó fi ọgbọ́n ṣe.
Tó fi ọgbọ́n ṣe é.
Ẹ wo ọjọ́ tí
Tẹ́ bá fẹ́ polówó tẹ́ bá fẹ́ polówó, tẹ́ bá fẹ́ polówó o, tẹ́ bá fẹ́ polówó.
Tí ẹnjìníà bá ń gbọ́ wa, kí wọ́n pè wá padà torí nẹ́tíwọ́ọ̀kì yẹn ó já dànù sí i. Ẹ̀rọ ẹ̀ bá kálẹ̀.
Alálàyé.
Ayé kò tọ́, ẹ káàbọ̀ sórí ètò.
Àwa ni ọ, àwa ni akúṣẹ́ àtàrọ̀ adẹ̀kọ́ àlejò ni.
Àwa nìyẹn.
Mo kí gbogbo ilé o, àti àdùfẹ́, mo kí yín o.
Yes sir, ẹ káàbọ̀ sir.
Everybody.
Yes sir.
Ṣé rí ilé ìgbàlálẹ̀ lórí ọ̀rọ̀ Kàrímọ́? Aráyè ọ̀rọ̀ Mohbad ti di pé oníkálukú kàn fi ọ̀rọ̀ ẹ̀ kàn fi create content. Ọ̀ nìkan ló tó ń sin òun. Ṣé rí láti lẹ̀ Kàrímọ́ ṣekúṣẹyẹ ni. Family Kàrímọ́, family tí ìyá Mohbad ti jáde, family méjèèjì yẹn, èèyàn lè predict wọn, èèyàn dẹ̀ lè gbalé wọn pé nǹkan gidi kan lè ti Wá.
Ti ara wọn jáde.
Tá pé pupa ni láàárọ̀, tá máa fi dìrọ̀lẹ́, ó ti dúdú mọ́ wọn lọ́wọ́. Àmọ́ fẹ́ mọ̀ ṣẹ́rí Alájì, owó tó wà nílẹ̀ òun ni gbogbo wọn ń jalè lọ. Oníkálukú lóníkálukú lórí o. Ẹ mọye millions tó wà nù 1 billion. Ká má billion, if owó yẹn ti over 3 billion as at time tí mò ń sọ̀rọ̀ yìí. Torí gbà tí wọ́n analyse as at December 2023 wọ January, wọ́n lówó Mohbad ti lé ní ₦3 billion, àti mímì o, àti gbá o, àtàwọn gbogbo ẹ̀ lápapọ̀, ó ti over billion naira. Ẹ wá wò títí di ìsìn. Now owó yẹn, wọ́n ní likes of Falana ló tẹ̀ bàtì. Owó yẹn òun ni Wùnmí fẹ́ para ẹ̀ lé lórí. Ṣé mo owó yìí nìyá Túndé lòun náà tì, owó yẹn náà nìyá Wùnmí náà tẹ̀ bàtì, lára owó yẹn àwọn báàdì náà ló gbọ́ kọ́lì. Same Kàrímọ́ yìí náà, tẹ bá rántí tó fún mi pé inú ọ̀rọ̀ ẹ̀ pé òun sọ fún mi pé kó mú statement of àti tí wọ́n ṣí orúkọ Liam yẹn wá, ohun tí tó fi pè ní Nàìjíríà mi ò mú wá, tí ó bá ní interest nínú owó yẹn.
Kí ló ń béèrè ẹ̀ fún?
Why is he asking for statement of account?
Kí ló ń béèrè ẹ̀ fún?
So 3 billion yẹn, nígbà tó bá fún ní kálukú bí i 150 million àbí 200 million, owó tó sì pọ̀ lẹ̀. N tó ní kálukú já fún nìyẹn tó fi jẹ́ pé wọ́n ń lọ lẹ́nìí, wọ́n ń lọ ẹ̀ lọ́la, wọ́n ń lọ wájú lẹ́nìí, wọ́n ń lọ ẹ̀ lọ́la. Then ọ̀rọ̀ àdúrà máa jẹ́ ọ̀rọ̀ mi. Sometimes ago, àwọn kan sọ pé àdúrà àti Wùnmí pé látara ti ní wọ́n yú àti àwa náà ti délé, ó ti díẹ̀. Bí mo ṣe wà yìí, tí n bá rí ọkùnrin àti obìnrin tó yẹ pé ìṣẹ́jú ni wọ́n ń jà, èmi ò gbàgbọ́ pé àwọn mo máa ní rí i pé wọ́n camouflage wa ni. Nǹkan kan wà lára méjèèjì, wọ́n ń fi ìyá yẹn àti ìbọn búra wọn yẹn, wọ́n fi ń ṣíjú òun èèyàn kó lára wọn ni. Torí àìmọye tèmi ti rí nǹkan bẹ́ẹ̀, àwọn kẹ́ àwọn wà ní wa Facebook and Facebook làwọn ń gbé always. Àìmọye pé mo ti jẹ́ pé bachelor àti married woman ọjọ́ máa mú nǹkan fúnra same compound, ṣùgbọ́n ṣe rí àwọn méjèèjì, ìjà àjàkú akátá náà máa dànù lé. Ẹ má wo àárẹ̀ àwọn méjì ò ti ẹ̀gún kí ló ń gbà lọ́wọ́ ara but lẹ́yìn ọmọ bọ́ ṣe ń bẹ̀rù fúnra wọn. Òun lọ̀rọ̀ àdúrà àti Ṣé mi ò lè sọ pé yes, mi ò lè sọ pé àdúrà àti Wùnmí ò tí ì láṣepọ̀.
Àdúrà àti Wùnmí.
Mi ò lè sọ bẹ́ẹ̀, nítorí ẹ̀ ni ó ṣe ń dúrà láti sọ̀rọ̀ against Wùnmí. Kí wọ́n bá lè fún àdúrà àti bá ìsún rè tí mo máa fi pọ̀ dẹ̀ ọ́ stage nìyẹn. Bí ṣe wà kíyàwó ẹ̀gbọ́n ẹni mi màá tó àṣírí ẹ̀ síta, màá ṣe pa màá parọ́ pé o rape mi ni, màá ṣe pé kíní kan kíní kan. Ìgbà tọ́rọ̀ Mohbad náà tún jẹ́ jáde, Àdúrà ò lọ́wọ́ nukú Mohbad pé bóyá ó wà náà tó gùn, I can say it, but ó mọ̀ pé Wùnmí ló ṣiṣẹ́ yẹn àbí àwọn tó ṣiṣẹ́ yẹn, ó mọ̀, but ikọ́ tí Wùnmí fi hold ẹ̀ hostage ojú pé tọ́rọ̀ yìí bá tẹnu ẹ jáde, màá sọ fún gbogbo ayé pé orí Wùnmí ń jọba ẹ̀ báyìí, ń jọba ẹ̀, ń jọba ẹ̀ báyìí. Ní tó fi ń keep ẹ hostage nìyẹn. Ìjà táwọn méjì jọ ń jà jàgà kọ́tà ojú pé kọ́ má fojú sí wọn lára pàtẹ ẹgbẹ́ wà láyé tó ẹgbẹ́ wà láyé ni. So ìyẹn ti àdúrà bọ̀ tí Kàrímọ́ kẹ́ àwọn ìyá wa ti ń sọ tipẹ́tipẹ́ pé ká má gbára lé Kàrímọ́.
Bẹ́ẹ̀ni.
So ọ̀rọ̀ àgbà ni, tí ó bá ṣe láàárọ̀, pẹ́ títí àti alẹ́.
Àṣẹ lálẹ́.
So òun náà láti ń rí. Tẹ́wọ̀n ṣe máa always sọ pé ní family tàwa yìí, ó dà pé Alhaji dìdí lọ sí ẹ wọ́n máa pè kí ní scout, àwọn tó ń lọ wá player. Ó dà pé Alhaji dìdí travel káàkiri káàkiri, ó lọ ń ṣa àwọn amòye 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 ní each each country tó wá pa gbogbo àpọ̀ sínú ẹbí yìí ni, because kò sẹ́rọ̀ ní kankan sọ nu wa tí kò sí ọgbọ́n kìí tí ẹ̀ máa yes.
Tó já ṣàdánù.
So bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ lálẹ́ yìí ní Alhaji, ẹ jẹ́ kí n fi lẹ̀ káwọn ẹlòmíì tó pè.
Ẹ ṣeun sà. Ẹ ṣeun sà, ẹ káàbọ̀ sórí ètò sà, ẹ káàbọ̀ sà.
Bóyá Quadri Hamzat tó wà lórí ahọ́n ẹ̀ kò ní padà kó di kíkorò.
Gbóògùn mi. Gbóògùn mi, ẹ káàbọ̀ sórí ètò sà.
Yèyé pèdèpèdè.
Èmi nìyẹn sà o.
Yèyé pèdèpèdè káfàtà.
Èmi nìyẹn sà, ẹ káàbọ̀ sórí ètò sà.
Another yèyé pèdèpèdè is a counterfeit.
Ẹ ṣeun sà.
Ẹ kú iṣẹ́, mo kí gbogbo ilé o, mo kí everybody.
Yes sà. Gbogbo lè ń kí yín sà.
Ṣé ẹ rí ọ̀rọ̀ Kàrímọ́? Ẹ bá notice gbà pé láti ilẹ̀ mo ti sọ ń gbà yẹn pé owó ló díjà wọn.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣe mọ̀ pé mo sọ fún yín?
Ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀ sà.
Nígbà tó gbéra ẹ, mo lówó, mo níṣẹ́ èèyàn tó sọ pé òun mú 25,000, òun repo, òun ra ilé, òun ṣe gbogbo ẹ̀, pé òun mo wá ní tó bá tiẹ̀ mọ̀ pé àbúrò ẹ̀ ṣe nǹkan báyìí, mo ní why tó yẹ kó kàn fẹ́ wá wò kó wá defend àbúrò ẹ̀ nìkan, why tó fi ń béèrè pé account lágbájá ń kọ́? Nǹkan tó ti mú ẹ sọ̀rọ̀ nípa account tó ń dẹ̀ fún ẹ ní account, tó wá ń bínú pé wọ́n jẹ́ kó ibi tí ìjà wọn ti dé nìyẹn. Òun ti rí mọ̀ pé wọ́n ti use òun, pé wọ́n dẹ̀ ti gé òun, owó ló díjà wọn. Ká ní pé on a normal day pé wọ́n jọ ń bó ṣe lọ, wọ́n fà ká kò tiẹ̀ ní gbọ́ ẹ̀yìn, ó máa báàkì Wùmí táyé á fi parẹ́ ni. Gbogbo eléyìí tó wá kò mọ nǹkan tó ń lọ, jẹ́jẹ̀ wàá mọ̀ all na story, kò mọ nǹkan tó ń lọ. So síbẹ̀ nìyẹn. Ṣùgbọ́n ṣe wá rí ọ̀rọ̀ tó wá sọ yìí pé kọ́ má búyẹ̀ wọn àbí nǹkan kan yìí, to me, mi tí rí pé ó ń wà pẹ̀lú wọn, màá sọ reason. Ṣé ara àwọn tó ń bá sọ̀rọ̀, ṣe mọ̀ pé àwọn group kan wà tó ń support Wùmí bí àwọn Jókòó Tádé àbí nǹkan kan tí wọ́n dẹ̀ ẹ̀ tó ń fún Wùmí ní support back to back.
Bẹ́ẹ̀ ni.
So gbogbo ìgbà tíjà yìí wá ṣẹlẹ̀, àwọn ló wá ń bú Kàrímọ́ tó ń ṣe everything. So now ó wá rí mọ̀ pé àwọn yẹn wá jáde, wọ́n wá sọ pé à ìyá Wùmí, ibo ló tiẹ̀ wá táwọn nìkan nígbà tó ti mọ̀ pé Kàrímọ́ ti ń tú àṣírí gbogbo wọn, wọ́n wá ní ìyá Wùmí, ibo ló tiẹ̀ wá, ó tiẹ̀ ṣe jáde kó dá sọ̀rọ̀ yìí, wọ́n wá ń bu. So ọ̀rọ̀ yẹn wá bí Kàrí, inú Kàrímọ́ wá dùn pé ẹ̀ ṣèbí òun sọ fún yín tẹ́lẹ̀ tẹ́fẹ̀ẹ́ gbọ́ tèmi, ó wá fìyẹn ta sí wọn pé tẹ́ ẹ bá búya mi, òun wá bú yín, òun wá bá yé yín jẹ́, òun á ṣe gbá. Yes, nǹkan tó fi ń fún àwọn ẹ lọ́wọ́ nìyẹn. Yes, ó wá sọ síwájú sí i, ó ní tó bá tiẹ̀ jẹ́ pé àwọn justice for bàbá ló ń bú ìyá òun, ó lóun tiẹ̀ sì gbà. Ó ní ṣùgbọ́n why ẹ̀yin tó yẹ pé justice for Wùmí lẹ wà fún, ẹ̀yin tó yẹ pé anti justice nìyí, ẹ̀ tún wá ń bú anti justice, pé tó bá ti bí yín dáa tóun máa bú ìyá ti yín. Ó sì fìyẹn ń gbé wọn gbóná ni. Bọ̀yẹn náà ẹ exactly, ó fi ó dìgbà tí Bukky Jesse náà sọ fún pé ẹ fi ya Mohbad ilé o, ẹ ṣe kíní kan o, tó fi ọgbọ́n ka mọ́ra láti gbọ́ mọ́ details lẹ́nu ẹ̀ kó tó wá tún fó. Ó ṣe tí Bukky Jesse bá gba ti ya Mohbad, wáì tó fi wá tún fó lẹ́yìn tó fi wá tú gbogbo àṣírí ẹ̀? So Kàrímọ́ náà ń ta sáwọn wọ̀nyẹn pé ẹ Ọlọ́run mú yín, ṣèbẹ́ sọ pé ìyá Wùmí èèyàn dáadáa ni, èèyàn kìíní kan ni, ẹ ti wá lọ ń bú sí pé tẹ́ bá bú, ó túbọ̀ fún wọn pressure kankan lè ṣe mọ́ọ̀ṣì ni. Wọ́n yóò sọ pé exactly, wọ́n yóò sọ pé tó bá pé Kàrímọ́ lè ní pé wá má jẹ́ ká ṣe kínní mọ́, òkè iye báyìí ló ti wà ńlẹ̀, iye.
Iye báyìí ní tiẹ̀. Kàrímọ́ ó máa da gbogbo ẹ̀rú fẹ́ anybody. Ìkànnì ní gbogbo wọn. So olórí ẹ̀ tí mo tiẹ̀ rí bẹ́ẹ̀ ni pé gẹ́gẹ́ bí nǹkan tá a máa sọ pé ẹ ṣáà jẹ́ ká máa learn, because ọ̀rọ̀ Mohbad ó kọ́ ẹrú lọ, ó kọ́ ìjòyè lọ́gbọ́n, ó kọ́ ọba lọ́gbọ́n. Ìdílé yẹn ò ń ṣe ìdílé, ìdílé yẹn ò ń ṣe ìdílé gidi. Yàtọ̀ sí pé nǹkan tí Kàrímọ́ tiẹ̀ ṣe yẹn lásán, pé ó jáde, ó wu ọ̀nà tó gbà wá sáyé, ó dẹ̀ gé gidi. Irrespective of anything tó bí ẹ bá ṣe, ó kàn lè jìnnà sí wọn díẹ̀, bọ̀ yẹn ò ní kó máa bayé wọn jẹ́, because àdúrà méjì ló wà láyé. Tó o bá ṣe rere sáwọn òbí ẹ, wọn á náà máa ṣe àdúrà kan dẹ̀ ní bọ̀ méjì ló máa yà sí. Tó o bá ṣe rere, wọn á náà máa ṣe bẹ́ẹ̀ fún ẹ. Tó o bá tún ṣe ibi, wọn á náà máa ṣe bẹ́ẹ̀ fún ẹ. So gbogbo nǹkan tí Kàrímọ́ ṣe yẹn kò lè wẹ́ mọ́, ọmọ máa ṣe bẹ́ẹ̀ fún kó gbàgbé bóyá ṣẹlẹ̀, kó gbàgbé ṣebí ó kàn sí pé ìyá tiẹ̀ sórí íńtánẹ́ẹ̀tì ni ọmọ tiẹ̀ máa nà á nà á dẹ̀ record àgbè síta ẹ lọ́kọ́ déètì èmi sílẹ̀ tọ́mọ̀ bá ti ní lọ. Má ṣe ni má mọ̀, ó di ẹ̀gún, ó ti di ẹ̀gún irrespective of anything tó bá ṣẹlẹ̀. Bíbélì ní ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tó fi ọgbọ́n ṣe. Ó kàn jẹ́ kó yọra ẹ̀ kúrò nínú ẹni, kó dẹ̀ sọ pé àyà òun nǹkan báyìí ní kókò bọ̀dọ̀ lè tó bá tó ń pè ìyá ẹ̀ lórúkọ, tó ń gbé ìyá ara ẹ̀ ṣépè ní gbogbo àgbáyé tí ò lè tọ́ mọ́, òun bẹ ìpè ti wà lórí ẹ̀, kó gbàgbé gbogbo eléyìí tó ń sọ pé ẹ̀ òun fẹ́ kí nǹkan kan wá sórí ọmọ òun. Ó ti di ẹ̀gún, ẹ̀gún ni, ẹ̀gún ti wà nù lẹ́yìn eléyìí tí ìṣòwò rẹ̀ ń sọ̀sọ̀kúsọ pé ọmọ kékeré, ọmọ tẹ́gùn ti wà díẹ̀, ọmọ tẹ́gùn ti wà lórí ẹ̀ sọ́nà tó lè gbà, nítorí pé mi ló pa Mohbad 100%. Àfi táwọn máa tọ́ra wa táwọn fúnra wọn dẹ̀ mọ̀, òun ló fi sọ pé ẹ lọ bọ́lọ́pàá, tó dẹ̀ mọ̀ pé ọlọ́pàá ò lè ṣe nǹkan kan. Ó tiẹ̀ tún sọ̀rọ̀ kan tí mo kàn wó tí mo rẹ́rìn rẹ́rìn, ó ní òun tóun ti rórí owó. Ibo ló ti rórí owó? Abíọ́lá òrò owó ló wá tó fi kú. Ẹ̀hún máa tó wà ń bẹ̀ yìí, Tinubu, owó ló sì wà débẹ̀ tó gbogbo nǹkan tó ń ṣe yẹn. Ibo náà ti rórí owó? Ẹni tó bá ti kú, òun nìkan ló rórí owó. Ìjọba bá ti fi ayé lẹ̀ làgbàgbé àti máa wá owó. Ìwọ wá ń gbéraga oní you see money, you have seen money, you have seen this. Tó lọ jòkó síbi kan, kò tiẹ̀ lè ṣe world leader any polybut kankan, kó lọ jòkó. So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Kàrímọ́ mi tí ì rí pé ó fẹ́ join wọn, òun kò fi yẹn ń bully àwọn jókòó tadé, àwọn tí wù mí, ó fi ń bully wọn ni pé ẹ̀ tẹ̀ bá bú ìyá mi, torí ṣèbẹ́ sọ pé ìyá dáadáa ni tẹ́lẹ̀, pé bí nǹkan tó sì ń ṣe nìyẹn bọ̀ yẹn ò mí pé ya Kàrímọ́ sọ tó bá wọlé ní ó máa change, tó máa change ni. So gbogbo ẹ̀ tó dẹ̀ ń ṣe yẹn náà, ó fi make owó ni, because a ní kó sọ nǹkan tó ṣẹlẹ̀, ó sọ̀rọ̀, ó kàn ń fi everybody sí suspense ẹ̀ pé mo sọ fún yín tó mi ò tiẹ̀ gbá tiẹ̀, mi ò ṣe fans ẹ̀, mi ò tiẹ̀ níbi ó tiẹ̀ ras òun ṣèpè fáwọn, kò dẹ̀ ń tọwọ́ bá bẹ́, òun tọwọ́ bojú ara ní gbogbo àgbà, òdẹ̀ ńlá irú life ọkọ̀ ẹ̀gán try o, ó dẹ̀ ṣí ojú ara, ó dẹ̀ tọwọ́ bò dẹ̀ ńlá pé èèyàn kan gbọ́ mẹ́ ṣépè, ó tiẹ̀ tó ọmọ ọjà lòun ẹni bí àwọn ló rán òun he. Gbogbo family wọn rubbish ni wọ́n jáde. Ẹ ṣe, ẹ jẹ́ kí n jẹ́ kéèyàn mi wọlé.
Ok sir, ẹ ṣeun sir, ẹ ṣàdúpẹ́ sir.
Ẹ jẹ́ ń jẹ́ kí èèyàn mi wọlé.
Yes sir.
Ó jọmọ́.
Ètò tẹ́fẹ́ gbọ́ ti dé, tọ̀sẹ̀ tó kọjá lẹ gbọ́. Tẹ ló gbà yìí tó gbẹ̀yẹ, tọ̀sẹ̀ yìí ó máa láfiwé.
Ọpọlọ tó fi ń gbètò yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tún sí i.
Ọpọlọ tó fi ń gbètò yìí kalẹ̀ o.
Hello ma.
Kálẹ̀ o.
Yes ma, ẹ káàbọ̀ sórí ètò ma.
Ẹ kú àwa nìyẹn o.
Yes ma, ẹ káàbọ̀ ma.
Mo kí gbogbo èèyàn o, mo kí gbogbo ẹni tó sọ̀rọ̀, gbogbo ẹni tó wà ní studio.
Ìyálóde.
Pátápátá.
Yes ma.
Pátápátá mo kí yín o.
Yes ma.
Ẹ wò, ẹ kí n sọ kan wà. Kíní kan wà tó ń pè ní natural something. Àwọn psychologically people tí wọ́n kàwé psychology, wọ́n ka psycho wà psychological, wọ́n mọ̀ pé something kan wà, kankan wà tó ń jẹ́ natural. Ó natural kí Kàrímọ́ padà sílé máa bàbá ẹ̀, iṣẹ́ ọ̀dọ̀ ìyá ẹ̀. Because Kàrímọ́ àti Wùnmí, they have 25% blood DNA nínú ẹ̀yà wọn. Ní sorry, Kàrímọ́ àti Wùnmí ni wọ́n ní 25% DNA. That's why tó fi jẹ́ wípé àgbà ó lè ṣe DNA fún Liam, bàbá Wùnmí, bàbá Mohbad, wọ́n lè ṣe DNA fún Liam láìsí kinní because family wọn.
Bẹ́ẹ̀ni mà.
So ẹ̀jẹ̀ tó ti wà ní ara Wùnmí ló wà lára Kàrímọ́, ẹ̀jẹ̀ ìyá wọn wà bẹ́ẹ̀. Tó bàbá ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ní, ṣùgbọ́n tí nǹkan kan tó bá ní nǹkan kan tí wọ́n ṣẹlẹ̀, ẹ ṣe blood test fún wọn, wọ́n máa mọ̀ pé Kàrímọ́ àti Wùnmí ọmọ ìyá ni wọ́n, wọn kì í ṣọmọ bàbá.
Bẹ́ẹ̀ni mà.
Ṣé nǹkan tí mi sọ yìí ti yé yín?
Àgbọ́yé mà.
So ó wà natural kí Kàrímọ́ padà sí ọ̀dọ̀ ìyá ẹ̀ in the sense of pé owó ó ní agbára púpọ̀. Ṣó ti yé yín?
Bẹ́ẹ̀ni mà.
Ìwà tí ìyá wọn ní tó ní tó like owó tó fi ń ṣe gbogbo nǹkan yìí, Kàrímọ́ náà ó ní ìwà yìí. Ṣó ti yé yín sìn? Òun náà ní, ó ní ìwà pé òun like owó.
Àgbọ́yé mà.
Òun ni ìyá ẹ̀ ni àwọn náà, òun náà ni. So ní inú ìwà ìyá wọn, bóyá kò níwà búkú àbí nǹkan kan, ó nù ìwà ìyá wọn, ó gbọ́dọ̀ ní nǹkan kan tó máa mú jáde sínú ẹ̀jẹ̀. So òun láyé sọ pé ká ṣe bíi pé à ń ṣe investigation, ẹ ṣe investigation kankan fún Kàrímọ́. Èèyàn tó máa tọ̀rọ̀ kò ní investigation. Tó máa tó tọ̀rọ̀ ẹ̀ka sàbá ìka wòdì jẹ́ pé kò kí n pa ègún láti wọ́n ó máa tú èèyàn kò rán ẹ. Tí àwọn wájú mi tó bá ṣe rọ́bì èèyàn síwájú omi ò lọ́rẹ̀ẹ́ mi kì í lọ́rẹ̀ẹ́. Gbogbo ibi tí bá lọ pátápátá, ìlú tí bá gbé, ẹnìkan ni máa ń ṣọ̀rẹ́, ọ̀rẹ́ kan ni máa ń ní. Tí n bá dẹ̀ pé kò sí ọ̀rẹ́ bíi àwọn ọmọ tí wọn tó tí ìyá tó mi wọ́n ṣe wọ́n dàbí ọmọ fún mi, àjọ máa báyọ̀ ṣọ̀rẹ́ kan lọ títí tàrí rẹ̀ torí mi ráyè, mi ò lè rẹ́dí láti jókòó síbì kan kí máa nǹkan téèyàn fẹ́ gbé. So àfi nínú àwọn fámìlì yẹn, àti ẹni tó bá ti sí ayé ẹ̀ lẹ̀ fún Ọlọ́run, tó ti dágbére fún ayé pé nǹkan tí mo ní ti tó mi, mi ò fẹjú mọ́ kò ní nǹkan, ló máa lè ṣe nǹkan tó ń ṣe justice for Mohbad. Nínú gbogbo àwọn ẹbí tó ń ṣe, ẹnìkan tó ṣó tó mọ́ nínú àbí justice for Mohbad, ó ní bàbá Mohbad. Ó ní bàbá Mohbad torí pé ó ní Ọlọ́run nínú ayé ẹ̀ ni. Àwọn ẹ̀ ń wò yẹn, kò sẹ́ni tó mọ́, kò dẹ̀ sí ẹni tó wà perfect. Ọlọ́run nìkan ló perfect. But tá a bá sọ̀rọ̀ olówó dé, àwọn èèyàn máa ń tètè bá ń wọ́n máa ń fara sí jù, kò àwọn dẹ̀ ní ìdẹ̀ torí tó bá yẹ pé Kàrímọ́ fẹ́ sòótọ́ ọ̀rọ̀ ni, kì í ṣe pé a máa ṣáná sí cloud, a máa ṣáná sókè, ó máa lọ straight ahead ni.
Àbí o Láti jọ́ yìí.
Ẹ mo ti fún yín ní clue, mo tí fún yín, máa lọ straight ahead ni, kò ní ìdẹ̀. Á dẹ̀ stand by nǹkan tó ń sọ, nǹkan táwa ń sọ fún nìyẹn. Á dẹ̀ mọ̀ pé nǹkan tó máa ṣẹ̀yìn gbẹ̀yìn lélẹ̀, èèyàn kan ṣoṣo tó stand by ọmọ ẹ̀, ó ní bàbá Mohbad. Lẹ́yìn bàbá Mohbad, nínú àwọn family wọn ni mo mí ni o, family ìyàwó àti family ọkọ, Kò séèyàn kan àti family ọkọ àti family ìyàwó, èèyàn kan tó stand well, tẹ́sẹ̀ dé dúró tá a mọ̀, òun ni bàbá Mohbad.
Bẹ́ẹ̀ni mà. Àti fámìlì ọkọ.
Torí pé látijọ́ tí ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀, ọ̀rọ̀ ẹ̀ ò yàtọ̀. Nǹkan tó ń sọ náà ló ń sọ. Ṣé wọ́n ti fowó bẹ̀ dọ́là náà ti fowó bẹ̀ gbogbo ẹ̀, àwọn wọn fowó bẹ̀ ń kọ́ kọ̀, wọ́n fowó bẹ̀ bàbá tó dá wọn lóhùn ni? Kò dá wọn lóhùn because ó mọ bí tó ń lọ, ó yẹ mọ́ tó ń sìn. Ṣé nǹkan tí mi sọ ẹ̀ ti yé yín? So ó ti di dandan kí Kàrímọ́ kó padà sẹ́yìn, torí ìyá ẹ̀ mọ̀ pé ẹ̀sìn ìyá ẹ̀ mọ àwọn ọmọ tó ń bí.
Àgbọ́yé mà. Bí
A sọ fún pé ó ti parí ìyá ẹ̀ wò gbàǹkan dí tòun ní ìyá ẹ̀ lọ sẹ́kọ̀ọ́. Ìyá àti sọ fún pé wá bí sórí burúkú báyìí ni ó fẹ́ tòṣìkú, ó fẹ́ kíní kan ni gbà. Wọ́n mọ̀ pé owó táwọn ń gbà, táwọn tí gbogbo yẹn tí àwọn tí wọ́n rò pé owó ni tí wọ́n ń gbà, nǹkan tí Ọlọ́run máa bá wọn fà, tí ẹ̀jẹ̀ Mohbad máa bá wọn fà, kò kì í ṣe nǹkan kékeré.
But ká fi wọ́n sílẹ̀, torí èmi máa sọ pé tó bá sọ̀rọ̀, máa ní ẹ jẹ́ àfiṣu síná, ká máa fi ojú máa wá ọ̀bẹ tá a máa fi Tá a máa fi bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni.
So ẹ má kọ́ má jẹ́ kó yà wá lẹ́nu pé Kàrímọ́ padà lọ, ìyá Mohbad padà lọ, ẹnìkan wá síta, ó wá sọ̀rọ̀, ó tún wá sọ pé báyìí báyìí. Ẹ ṣáà fi wọ́n lẹ̀kọ́ máa ṣe tiwọn. Èèyàn kan ṣoṣo tá a lè gbọ́rọ̀ ẹ̀, tí ọ̀rọ̀ ẹ̀ nígbàgbọ́, tá a lè tẹ̀lé ọ̀rọ̀ ẹ̀, òní bàbá. Ṣé wọn gbọ́dọ̀ pé bàbá Mohbad yí padà, máa padà wá ní alẹ́ ẹgbẹ́ kágbàgbé yẹn, òun lè òun disappoint, torí tó bá lóun disappoint àwa, ara wọn làwọn tí iná disappoint, kì í ṣàwa. Òun kò ní disappoint ẹ̀dẹ̀ ara ẹ̀ débi wá disappoint àwa, but àwọn ahúnrahún tó kù yẹn, ẹ gbàgbé side wọn. Ẹ jẹ́ n fi platform sílẹ̀.
Ẹ ṣeun mà, mummy wa, ẹ ṣe àdúpẹ́ mà.
Alùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́, tí ó láfiwé.
Kò lá.
Hello ma.
Ẹ kalẹ̀, kú ètò.
Yes ma, ẹ káàbọ̀ sórí ètò ma. Chief Mrs Adébọ́lá Harrison Ọbáfẹ́mi, Yèyé Mòfin QH Radio yányán.
Yányán ni o.
Yányán.
Yányán. Ẹ kú ètò. Aláàjì nǹkan mi àti
Àlàáfíà náà wà mà.
Everybody ni mo kí. Mo ní mo ń gbọ́ gbogbo nǹkan tẹ̀ ń sọ tí ọ̀gá ìmọ̀ yẹn ṣe pé gbogbo àwọn èèyàn ti ń sọ pé kò ń ṣèyàn tó wà rẹ̀ bò. And as far as I'm concerned, èmi believe wípé gbogbo wọn, bí ọ̀rọ̀ Mohbad ṣe, wọ́n believe pé àní justice. I'm telling you. Nítorí náà ni wọ́n ṣe ń lọ náà, ṣe ń ṣe to and fro, to and fro. Ìyá Mohbad náà ń ṣe to and fro. Mo mọ̀ pé yẹn nítorí àdúrà tó ní títì yẹn náà àti the other guy, Darosha yẹn, lòun náà ṣe ń ṣe on and off bẹ́ẹ̀ yẹn. But at the end of the day, wọ́n èmi believe wọ́n feel pé àní rí justice yẹn. So ibi tí tábà ti rí justice báyìí, káwọn ya lọ lẹ̀ mọ́ Wùnmí tó lówó lọ́wọ́ ni o. Wọn ò dẹ̀ mọ̀ wípé Ọlọ́run yìí adákẹ́jádájọ́ ni, ó kàn ń wo gbogbo wọn ni àtàrà wọn coronavirus tó ń ṣe ti further notice. So everything, nígbà tí Ọlọ́run bá máa dìde, oh dear, àwa gan akọ̀ máa wò pé kí ló ń ṣẹlẹ̀, báwo ni ó ṣe tún rí báyìí ni, tí gbogbo ẹ̀ máa yíwọ́, tó dẹ̀ máa yíwọ́ sí favour Mohbad lágbọ́rọ̀ Ọlọ́run.
Àmín.
Because èyí tó ń ṣe to and fro yẹn, èmi ò rí nǹkan tó ń bá ká ṣe wọ́n pé tó bá ń sọ̀rọ̀ náà. Mo sọ níjọ́ náà lórí ètò pé ńṣe ló lọ àrọ̀, ó lè bú Wùnmí lẹ́ni o, tó bá tún di ọ̀túnla àbí tó bá máa tún sọ̀rọ̀, á tún sọ̀rọ̀ in favour of Wùmí. I don't understand. So tó bá máa jẹ́ òṣókó kó jẹ́ òṣókó, tó bá máa jẹ́ ṣàkà kó jẹ́ ṣàkà. Èyí tó ń ṣe ṣòkòlò ṣòkòlò káàkiri yẹn, ìyẹn ò kò ń ṣe ara ẹ̀. So most of the things tí mo ti fẹ́ sọ, ayé kò tọ́nà ti sọ. So a lot of people ti sọ àwọn nǹkan díẹ̀, so kò really sí much tí mo máa sọ ju pé Ọlọ́run yìí, ọba dákẹ́jájọ́, á fún wa ní justice yẹn lágbọ́rọ̀ Ọlọ́run. Then Saturday pàápàá mo fẹ́ pè nígbà tí mo ti rí bí man yẹn ṣe ń ṣe ṣòwò rẹ tó ti gbé ohùn sókè, mo ya reverse ìyá bọ́dà àti pè mọ́ ọ̀pọ̀lọpọ̀ Mrs. Yọ calm it down. We thank God for that. So justice for bad, justice for all lawa. So bá kí everybody o.
Ẹ ṣeun mà, ẹ ṣe àdúpẹ́ mà, mummy mi wá, Chief Mrs Adébọ́lá Harrison Ọbáfẹ́mi, Yèyé Mòfin QH Radio yányán. Adẹ̀tún kí yín pé happy birthday to you in advance.
In advance, bẹ́ẹ̀ ni o.
Ẹ ṣe àdúpẹ́ mà. Yes ma, ó dà ọ̀ mà.
Ìró ayọ̀ lọ́pọ̀lọpọ̀ lẹ́ ó máa gbọ́. Gbogbo ojú tó ń wo ẹ̀ tó ń dunnú. Ojú yìí ò ní fọ́ o. Àmì wọn ò ní fetí yẹn gbọ́rọ̀ o.
Ìbànújẹ́.
Ẹ ò ní fetí yẹn gbọ́rọ̀ ìbànújẹ́.
Ẹ ò ní fẹ́ tí yẹn gbọ́rọ̀.
Hello ma.
Ẹ káalẹ́.
Ẹ káalẹ́ mà, ẹ káàbọ̀ sórí ètò mà, mummy wa.
Ẹ kú òun, ẹ pẹ̀lẹ́, ẹ kú iṣẹ́ náà.
Yes ma.
Ẹ jẹ́ kí èmi náà sáré kí gbogbo ilé o, kí gbogbo àwọn tó ti sọ̀rọ̀ àti everybody. Àjíǹde ara máa jẹ́ fún gbogbo wa o.
Àmín Ọlọ́run.
Ṣé ẹ rí, èmi máa ń sọ, máa sọ náà ni màá fi pé nǹkan rere kan kò lè ti ìta, kò lè ti Násárẹ́tì Kàrímọ́, kò lè ti wá, kò lè ti bẹ̀ wá. Tó ti yé yín, because láti ilẹ̀ Tí wọ́n kò mọ́ fẹ́ sọ nǹkan ní irú bó ṣe jáde yẹn, ó máa go straight to the point yẹn. Kò ní sí pé máa jẹ́ ẹ̀ so tó bá jẹ́ pé òun sọ̀rọ̀, tó bá jẹ́ pé òun sọ̀rọ̀, tó bá jẹ́ pé òun sọ̀rọ̀. Gbogbo ìgbà tó ti ń sọ bẹ́ẹ̀ yẹn pé máa sọ pé ká bìlíìfù Kàrímọ́ kò ní nǹkan kan tó fẹ́ ṣe. Owó yẹn gẹ́gẹ́ bí ayé kò sọ ṣe sọ tó ti yé yín, owó yẹn ló ń ṣe gbogbo wọn, òun náà fi ṣe àpapín. Ṣèbí Kàrímọ́ náà ní Genesis ọ̀rọ̀ yìí, ẹ ti gbàgbé ni lórí Daddy Freeze tó lọ ṣe interview lọ́dọ̀ Daddy Freeze lọ́dún náà lọ́hùn ní láti àyẹn náà, òun ló mú lọ sọ́dọ̀ ọ̀rọ̀ Fálànà.
Bẹ́ẹ̀ ni mà.
Tó gbogbo wọn, irú kan náà ní gbogbo wọn. Ẹ wo bàbá bàbá tó yẹ pé bàbá ló bí tó wájọ́ sí bí ìrànlọ́wọ́ tó kìlọ̀ sí bàbá yìí, ẹni tó ń fún láṣọ, ẹni tó fún wọn lówó, ẹni tó ń ṣe gbogbo ẹ̀. A mọ̀ pé yẹn ò lè kí òkú ọmọ wọn tó ti kú o, ṣùgbọ́n ẹ náà lọ́wọ́ gbogbo ayé náà jẹ gbọ̀ngbà tọmọ yẹn wà láyé. Òun lọ́lọ́run lọ àwọn èèyàn fún wọn láti jẹ́ pé wọ́n kò sí kankan. So I am not surprised pé Kàrímọ́ kìíní kan, you will see more surprises lápò àì máa rí surprise pọ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ.
Agbọ̀rọ̀ náà.
Alágàbàgebè ni.
Bẹ́ẹ̀ ni.
Alágàbàgebè ní Kàrímọ́ tó kò ń ṣe nǹkan gidi.
Bẹ́ẹ̀ni.
Kò ní tó ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ ṣeun mà, mọ́mí wa.
Ètò wa lọ.
Yes ma, ẹ ṣeun ma.
Àdúrà wa náà la máa gbà. Òtítọ́ ló dẹ̀ máa lékè lágbára ọlẹ́ bá ń kàlà.
Àmì Ọlọ́run, ẹ ṣeun ma, wá gbọ́ mà. Yes ma, ó dà mà.
Àríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́ tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Hello ma.
Hello.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Yèyé Àkín.
Àwa ni.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Àwa nìyẹn o, ẹ mà kó ètò ẹ̀kọ́ àtúntò mi látàárọ̀.
Yes ma.
Àwọn alájì nǹkan.
Àlàáfíà náà wà mà.
Àtàyè bọ̀bọ̀.
Àlàáfíà everybody wà mà.
Ẹ ṣé, mo ti kí gbogbo àwọn tó ti pè àtàwọn tó tún máa pè náà.
Yes ma, gbogbo wa gbọ́ mà.
Ẹ ṣé gan, God bless you.
Amen ma.
Kò ní rẹ̀ wá lágbára Olúwa.
Àmín mà.
Èdè ní pẹ́ lórí ọ̀rọ̀ Kàrímọ́.
Yes ma.
Nǹkan kan tèmi kàn mọ̀ ní pé, ṣé ẹ̀ ń gbọ́ mi?
Yes ma, à ń gbọ́ yín mà.
Ok. Nǹkan tèmi kàn mọ̀ ní pé ilé tá a bá fi kinní kan ṣe.
Ilé tá a bá fi tọ́ mọ ìrì ní òwò.
Ẹ ṣe rí gbogbo wọn, wẹ́dà ó padà, wẹ́dà kò padà, ó padà torí owó àbí kò padà torí owó. Nǹkan tí mo mọ̀ ni pé anybody tó bá gba òógùn ìmọ́lẹ̀ láti fi ra àbí láti fi ra mọ́tò, gbogbo ẹ̀ máa di ìdí mọ́ wọn lọ́wọ́. That's one thing I know for sure. Ó máa di ìdí mọ́ wọn lọ́wọ́. There's a passage in the Bible tó sọ bẹ́ẹ̀, màá dẹ̀ wá passage yẹn síta. Tẹ bá gba ogún olóògùn, tẹ pa á lẹ́yìn ní ìfọnúfọnṣu, tẹ wá fi bóyá ogún ẹ fẹ́ fi ṣe rere, ẹ lè ṣe rere. Gbogbo nǹkan tẹ bá fi kójọ látòkè délẹ̀, ó máa di maggot, ìdín wọn lọ́wọ́ ni. Tó bá wù ú kó sọ rere, tó bá wù ú kó má ṣe rere, tó bá wù ú kó máa ṣe wájú, tó bá wù ú kó máa ṣẹ̀yìn. Tó bá fi ìpóyà òun wá kò tán wá, ara ẹ̀ ló ń tàn. Tó bá fi pé òun tán ayé, kò tán ayé, ara ẹ̀ ló ń tàn. Tó bá fi pé òun tán gbogbo gbígbígbà tó tútù tá à ń wá jọ́sìn fún ìmọ́lẹ̀, kó rántí pé òun náà ní ọmọ méjì tó dẹ̀ jẹ́ ọkùnrin àti obìnrin. Bí tí búburú bá ń ṣubú, inú mi máa ń dùn tí wọ́n bá ní ìmọ̀, because wọ́n ní àṣesílẹ̀ òun làbọ̀ wá bá. Nǹkan tó bá ṣe sílẹ̀ làwọn ọmọ wọn máa jẹ. Wọn ò lè yẹ o kó lọ kọ́ déètì ní sílẹ̀. Tó bá jẹ́ pé ó ń ṣe àmúlùmálà, ó ń ṣe chameleon, kó máa ṣe lọ.
Á bẹ̀rù ẹ̀ níbodè, olùdẹ ní gbé lọ, wọ́n dẹ̀ máa bá fi déètì sí. Èmi ò sì ju yẹn lọ. Enough advice.
Ẹ ṣeun ma. Ẹ ṣeun ma, ẹ ṣe àdúpẹ́ ma.
Ó dàárọ̀.
Yèyé Òkìkí Oṣòdì.
Ó ayọ̀ lọ.
Ẹ ò ní fẹ́ ti yẹn gbọ́rọ̀ ìbànújẹ́.
Ẹ ò ní fẹ́ tí ẹ gbọ́rọ̀ ìbànújẹ́.
Àwọn ẹni ní ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé. Ọ̀sẹ̀ tó kọjá lè gbọ́. Tẹ́ ló gbà yìí. Ó gbẹ̀yẹ tọ̀sẹ̀ yìí ó mà láfiwé.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé. Tọ̀sẹ̀ tó kọjá lè gbọ́. Tẹ́ ló gbà yìí.
Ẹ wo, a ṣì wà lórí ètò, a ṣì wà ní orí ètò, a sì máa gba ìpè bíi mélòó kan sí i kó tó di wípé a máa kúrò lórí ètò. Fáǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń wọlé, tẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ ètò, ohun tá à ń sọ lọ́wọ́ náà ni tá à ń gbé yẹ̀wò náà ni lórí ọ̀rọ̀ Kàrímọ́, lórí ọ̀rọ̀ Kàrímọ́ tí ó sọ wípé ẹ pẹ́pẹ́sẹ́ o, kọ́ má bóun búya òun o. Ó dẹ̀ dárúkọ àwọn kan, àwọn kan wípé kọ́ má bóun búya òun, tó bá bóun búya òun, òun máa wá fún wọn o, torí pé òun ò fi ìyá òun báyàn ṣeré. Tó má rò pé torí pé òun bu òun náà bú wọn padà, ẹ bóun bá ṣe lè ṣe ìyá òun, òun ò ní káràtà bóun ṣe bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ yẹn là ń gbé yẹ̀wò wípé ṣé kìí ṣe pé Kàrímọ́ tún ti lulẹ̀ lẹ́lẹ́kejì báyìí? Àwọn èèyàn ní ṣé kìí ṣe pé Kàrímọ́ tún ti lulẹ̀ o, pé tí Kàrímọ́ bá ti lulẹ̀, á jẹ́ wípé nǹkan tí àwọn èèyàn ń sọ lórí ọ̀rọ̀ Kàrímọ́ ó ti ń ṣe nìyẹn, wípé ó ṣeé ṣe kí Kàrímọ́ padà, ó ṣeé ṣe kí Kàrímọ́ tún padà sí ọ̀dọ̀ àbúrò ẹ̀. A sì máa gbà pé bíi méjì kan sí àbí mẹ́ta. Ẹni tó bá wá ṣe lọ́ọ̀kì ẹ̀ tó bá pè wọlé, òun náà la máa gbé ìpè wọn. A sì wà lórí ètò.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́ tí ó láfiwé.
Kò lábùkù kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Ẹ wo, ṣe rí ní ọ̀dọ̀ ti tèmi, ohun tí mo rí sí ọ̀rọ̀ yìí ni wípé ṣe mọ̀ wípé kò sí bí Kàrímọ́ ṣe lè ṣe, ìyá ẹni òun náà ní ìyá ẹni. Ẹ jẹ́ ń gbé ìpè mọ́ mi wá, Alájà Animashaun. Hello ma.
Hello.
Hello ma, ẹ káàbọ̀ sórí ètò ma.
Ẹyin lóhùn.
Yes ma, Alájà Animashaun.
Ẹ kú ètò.
Yes ma.
Ẹ kú wájú o. Báwo ni Alhaji kan ọjọ́
Yes, ma. Àlàáfíà náà wà ma. Yes ma.
Ẹ̀rọ DJ Babjé.
Àlàáfíà everybody wà ma. Yes ma, ẹ ṣeun ma.
Ìpẹ̀lẹ́ kó àtótónu.
Yes ma.
Yeah. Mo ní kí èmi náà dá sí ni mi inú fẹ́ tún fẹ́ padà sẹ́yìn nípa ti ìṣòwò rẹ̀.
Yes, ma, ẹ bá wa dá sí
Àwọn èèyàn tiẹ̀ tí wọ́n ti sọ̀rọ̀ tán, so ti ṣòwò rẹ̀ yẹn ti ó ti gan bá àti gbogbo ala ti wà obvious, gbogbo ala ti rí i pé ó wà one sided, so káwọn èèyàn kúrò ń bẹ̀. Kàrímọ́, ṣé mo ń jọ́ kínní àná náà mo ní Kàrímọ́, èmi ò believe nù Kàrímọ́, mi ì believe nù ẹ̀. A step forward, two steps backwards, bó ṣe ń ṣe nìyẹn. So á fi lọ wájú, á tún yá, tún fi lọ sẹ́yìn. Ìyá ẹ̀ nìyá ẹ̀ màmá jẹ́ jọkọjọ. So mi ò believe pé ó yìí lè padà, ó yìí lè padà. Nígbà tán ní ká gbé wá kọ́ ká gbé wá, èmi ò believe, èmi ò fẹ́ kó wá kí o wájú á sẹ́yìn, á máa sún kiri. So ìyá ẹ̀ nìyá ẹ̀, ó dẹ̀ màmá jẹ́ bẹ́ẹ̀ náà ni. So èmi ò rí nǹkan tí mi fi lè fi ọkàn tọkàn wọ́n Kàrímọ́ lórí ọ̀rọ̀ Mohbad. And I'm sure òun àti ìyá Mohbad ó níbi kan tán jọ dì sí. Òun àti ìyá Mohbad ó níbi kan tán jọ dì sí tí òun sì wà dẹ́ni ẹ̀pẹ́dẹ kan Nígbà tó ń ṣe analysis ọ̀rọ̀ yẹn, mo ní ọ̀rọ̀ ní pèdèpèdè sọ yìí o. Ọ̀rọ̀ ọ̀rọ̀ alóyin lóhùn, ọ̀rọ̀ lẹ́sọ, ọ̀rọ̀ lẹ́sọ.
Bẹ́ẹ̀ ni mà.
Gbogbo analysis tẹ ṣe is like
Ẹ ṣeun mà.
Mo kó jẹ, mo kó jẹ, mo kó jẹ, mo kó jẹ, kó jẹ.
Ẹ ṣeun mà, ẹ ṣe àdúpẹ́ mà, mọ́ mi wá.
Yeah, mo kó jẹ, mo kó jẹ.
Ẹ ṣeun mà.
All right o, ẹ ṣe wọn bá ń bètò lọ.
Yes ma, ẹ ṣeun mà. Yes ma, ẹ ṣeun.
Ṣáájú abáwọ̀ gbá ọwọ́jà erin wá, kò má síbi tí òde o. Ẹgbẹ́sẹ̀ wa kábàáyìn polówó. Ó yá kọ́ rí ànsá.
Hello ma. Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ ṣé o, ẹ pẹ̀lẹ́. Alájẹ kan bẹ̀ o.
Yes ma. Àlàáfíà ló wà mà.
Àdùfẹ́ ṣe ètò tẹgbẹ́ wà kan tó kàn fẹ́ sọ sí ni àwọn èèyàn ti sọ̀rọ̀.
Yes ma.
Inú mi dẹ̀ ti mi mọ̀ bóyá Jagun àbí ẹnìkan wọ́n ti sọ̀rọ̀ bóyá secondly ní second segment.
Ok ma.
Wọ́n ṣàlàyé ọ̀rọ̀ náà bó ṣe dáa. But ohun tẹ́mi kàn fẹ́ ni pé ṣẹ́rí ó dà pé Kàrímù mọ nǹkan tó fẹ́. She doesn't know what she wants. Yes. Because ṣẹ́rí tó bá ti ń ṣe ségesège bẹ́ẹ̀ yẹn, faramọ́ gbogbo nǹkan tí wọ́n sọ, mi mọ̀ bóyá Jagun àbí ambassador ló sọ̀rọ̀ ṣáájú lórí second segment yìí.
Bẹ́ẹ̀ni ma. Gbógun mi.
Wípé kì í ṣe wípé ó ní kán má búyà òun, but tó ń rí fà àwọn anti-justice tó ń fẹ́ máa búyẹ́ ẹ̀ pé ẹ̀ so ọ̀rọ̀ dùn lẹ́nu yín sìn, ẹ̀yin tẹ́ against justice lẹ́wọ́ fẹ́ máa búyẹ́ òun tẹ́ pé òun náà wà lára wọn.
Bẹ́ẹ̀ni, gbógun mi ló sọ bẹ́ẹ̀. Gbógun mi ló sọ bẹ́ẹ̀.
Ẹ ṣe gbogbo rẹ̀. Ṣe rí gbogbo àlàyé tó ń ṣe, inú mi dùn sí bọ́n ṣe ṣàlàyé yẹn, but bottom line kan tẹ̀mí rí sí ni pé number one, lady yẹn kò mọ nǹkan tó fẹ́ because ó máa sọ̀rọ̀ síwájú. Tẹ́ bá dẹ̀ ṣàkíyèsí, ẹ̀yin náà ti sọ pẹ̀lú aláàjì wípé àwọn màmá wọn ti sọ̀rọ̀ pé ká má dára dé Kàrímọ́, because ẹni tó bá ti rí composure ẹ̀ ti mọ̀ wípé ó dàbí pé ó ń wò pé tí èyí sọ pé máa ya lóòrò kó jẹ́ pé ìbúlò ti máa ya. So in order not to be involved or láti save head ẹ̀ ló fi ń wò pé bóyá kóun jáde kóun náà, because àwọn tó ń tẹ̀lé tẹ́lẹ̀, even though ó ń sọ pé òun ò mọ̀, but kò lè sọ pé òun mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Tó bá lòun mọ̀ tó ń go on, kí ni ìgbà tó mọ́ ọ lọ sí embassy tó ní kó travel, tó ní pé níbi burial ground ká ní pé ò tètè save ẹ̀ ní pé kán gbé lọ síbòmíì kó lọ sùn? Ìwọ tó ti rí àwọn sign kan, why tó jáde látìgbà yẹn? Nǹkan kan ló ṣolókùnfà gbogbo nǹkan tó ń ṣe lénìí, because bí gbógun ṣe sọ, àárín wọn, nǹkan tí wọ́n jọ fojú sí kò work fún mọ́.
Bẹ́ẹ̀ni.
Òun fún pé kò ní benefit òun.
Bẹ́ẹ̀ni.
If not, gbogbo nǹkan tó ń sọ láti enjoy kì í ṣe nǹkan tó new, kì í ṣe nǹkan táwọn, even àwọn tó ń gbélé tó ń ṣe family wọn, gbogbo ẹ̀ láti lórí ètò yìí. Àwọn màmá ti analyse, àwọn bàbá ti analyse, so there is no special ẹ sọ yínú kó jáde lọ́la kó sọ pé ẹ̀ tó ń pa is no news, kò ń ṣe news mọ́. Because bọ̀ tán bá sọ story yẹn fún tí kò dẹ̀ bá wa bọ̀ tán bá jókòó tó àná gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láti bẹ̀rẹ̀, onítọ̀hún á lè sọ pé nǹkan báyìí, nǹkan báyìí ni.
Bẹ́ẹ̀ni.
Tẹ́mi kàn rí bẹ́ẹ̀ ni mo mọ̀ tó fẹ́ tó fi ń lọ sọ́tún, tó fi ń lọ sósì, and kò tún mọ bó ṣe ń gbé ọ̀rọ̀ kalẹ̀. Ó dẹ̀ wà ó ní tẹ́ just like ti àgbà lálẹ́ níjọ́ Saturday.
Bẹ́ẹ̀ni.
Yes, bàbá tiẹ̀ sọ wípé òkè bó ṣe rí, just want to become, wọ́n fẹ́ máa jáde láti wá máa sọ̀rọ̀. Wọ́n náà sọ ní nǹkan àwọn yìí ló sọ ẹ́ di ẹni tó fi ń jáde tó ń gbẹnu sí mic. The bottom line is that one, nǹkan tẹ́jọ́ dàpọ̀ kò favour ẹ̀ mọ́. Number two, you are looking for vision bẹ́ẹ̀ so kíní ìdùn báyìí jẹ́ kí èmi náà máa kí n máa sọ̀rọ̀ lọ. Ṣe mọ̀ àti tó bá dẹ̀ sọ̀rọ̀ kan ẹ pé àwọn kan wò pé à bóyá máa kàn dé nǹkan tá a fẹ́, àwọn èèyàn á wọn á tún fẹ́ lọ lẹ́sìn. Gbogbo nǹkan tó ń sọ, to me is no news. Nǹkan tó jẹ́ news rẹ̀ ni wípé ká mọ nǹkan tí a jáde tó máa sọ pé yes, I'm an eye witness sí nǹkan tó ṣẹlẹ̀. Àwọn tó dẹ̀ lè jẹ́ eye witness, òun ni wọ́n cover up, níjọba ń cover up.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó yẹ kó ṣiṣẹ́ wọn kó ṣe thorough investigation, òun là àwọn Nigerian police, Lagos State Police, Nigerian government tán kọ̀
Because wọ́n ní tógìrì ò bá lanu,
aláǹgbá ò lè wọ bẹ́ẹ̀.
Tí ò bá jẹ́ pé àwọn nǹkan kankan tó jẹ́ pé àwọn kan wà involve, kì í ṣe bí tó yẹ ká wà ló yẹ ká wà.
Ká wà, bẹ́ẹ̀ ni.
Regardless of pé bóyá àwọn family ẹ̀ wọ́n tiẹ̀ wà ń bẹ̀ àbí wọ́n tiẹ̀ mọ̀, wọ́n fẹ́ sọ àbí wọ́n fẹ́ sọ. Kí ni iṣẹ́ àwọn Nigerian Police Force? Ẹ̀yin tẹ́ pé ayé lọ́lọ́pàá, tí nǹkan ṣẹlẹ̀, tí bàbá ọmọ gbọmọ débẹ̀ tó ní òun respect pé kẹ́ detain àwọn, tẹ́ detain wọn, kí ni iṣẹ́ wọn? Àwọn náà sún wa débi tá a dé yìí. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tó máa reckon pẹ̀lú Kàrímọ́. Tó bá pa níjọba ni, if bóun gan ṣe wà, tó bá sọ pé one or two statement tó wọ́n invite ẹ̀ fún intervention, òkè wà nù ẹ̀, but àìníjọba àwọn ló ń fa gbogbo ibi tá a wà yìí, and it's really
Hey. Hey, ó rebete o.
Kò mà síbi tí ò dé o. Ẹgbẹ́sẹ̀ wá ká bá yín polówó. Tẹ́ bá fẹ́.
Hello ma. Máa mo ń gbọ́ yín báyìí, network yẹn ni o.
Sorry, láàyè kan, yeah.
Bẹ́ẹ̀ ni mà.
Yes. So ní kúkúrú, ṣe mọ̀ ní ti mo support gbogbo àwọn tó ń sọ̀rọ̀, kò sí nǹkan tó fẹ́ sọ. The only thing tá a kàn máa bẹ Ọlọ́run fún ni pé kọ́lọ́run kò jọ ọ̀nà ọba justice yẹn, ìyàwó ẹ̀ ló wà kó fún wa. But gbogbo tí ẹ yẹn distraction ni. Ìwọ tó ti jáde tó ti sọ̀rọ̀ sí màmá tó bí ẹ, kí ló tó fẹ́? Àwọn kan tún bẹ̀ẹ́ bó last week or so pé jáde pé kó má sọ̀rọ̀ sí màmá ẹ, ó tún bẹ̀rẹ̀ sí ní gbé yẹn ṣépè ni. But now àwọn kan dé, wọ́n sọ pé wọ́n gbé màmá ẹ̀ ṣépè, oní wàá jáde fún wọn. So where do you belong? What does she want? Where does it belong to? Ìwọ tó ń sọ pé kán fa Mohbad mọ́ra, wípé kán fa mọ́ra, wọ́n gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. This same mama Mohbad sọ oríṣiríṣi ọ̀rọ̀ pé wọ́n bàbá Mohbad oníkan lọ pa kínní and all that. Ìwọ tó ní kán fà mọ́ra, ìwọ iná ló tún padà jáde pé owó àtẹnudẹ ni màmá Mohbad, owó tẹ̀lé wá dá padà. Ìwọ iná padà ló bẹ̀rẹ̀ sí ní tu.
Bẹ́ẹ̀ ni.
So ìdí nìyẹn tí mo fi sọ pé she doesn't know what she wants, and ó dàbí pé nǹkan tó ń wá kò rí, òun ló fi jáde bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo nǹkan tó ń sọ. If not, it doesn't warrant all this. Tó bá mọ nǹkan, say something. If you don't know any, tó bá fẹ́ máa sọ pé kó máa ṣe entertainment lórí kìíní, it's well and dandy. Ṣe yẹ yín? So Ọlọ́run á ràn án lọ́wọ́, àdúrà la tuntun nǹkan tó wà nílẹ̀ yìí ṣe nípa agbára wa lórí ọ̀fẹ́ amúadélẹ̀ lérí àrí justice gbà.
Àmín.
Ẹ máa gbé tó lọ.
Àmín. Ẹ ṣeun sà.
Ẹ ṣe àdúpẹ́.
Ẹ ṣeun mà, ẹ ṣe mà.
Ó dà o. Ẹ máa káàdì.
Yes ma. Wọ́n á gbọ́ mà.
Tẹ ló gbà yìí ló gbẹ̀yẹ tọ̀sẹ̀ yìí ó máa láfiwé.
Ọpọlọ tó fi ń gbètò yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tun sí i.
Ọpọlọ tó fi ń gbètò yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tun sí i. Lórí ọmọ Hamzat, ìwọ ò ní kánjú kú. Wọn ò ní sọ pé wọ́n dà ọmọ.
Bẹ́ẹ̀ ni o, wọn ò ní sọ wípé aláṣẹ àtolùdarí iléeṣẹ́ ìdá pé wọn ò rí wọn mọ́ òun lágbára Ọlọ́run ọba mi òkè. A sì wà lórí ètò, a sì máa gba ìpè kan àbí méjì sí i kó tó di wípé a máa kúrò lórí ìlà. Fáǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ ń wọlé, gbogbo ẹ̀yin tẹ̀ tí rí bí wọlé, ẹ wò ó, ẹ má bínú. Ẹ rí i pé ojú òpó dí ìpè kan pàdé ìkan lọ́nà ni. Bẹ́ẹ̀ ni nǹkan tó fà á nìyẹn. Gbogbo ẹ̀yin tí ẹ̀ṣẹ̀ ń wọlé, ohun tá à ń gbéyàwó náà ni lórí ọ̀rọ̀ Kàrímọ́, eléyìí tí Kàrímọ́ gbé jáde yìí tó sọ wípé ẹni tó bá bóun búya òun, òun náà ṣetán láti bú onítàn òun, wípé òun lòun níyà òun o, tó bá rò pé torí pé òun búya òun, àwọn náà wá fẹ́ bóun búya òun, òun ò ní gbà o, pé ìkòkò ní gbomi kó gba ẹ̀yìn kó tún wá gba ṣọ̀nṣọ̀nú ẹ̀, ó lóun ò ní gbà. Ó lóun ṣetán láti jà fún ìyá òun. Ó ní because òun torí pé táwọn èèyàn máa ń wò pé torí pé òun búya òun, ó dẹ̀ dárúkọ àwọn kọ̀ọ̀kan níbẹ̀, ó dárúkọ àwọn kọ̀ọ̀kan níbẹ̀. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ tí àwọn ìyá wa àtàwọn bàbá wa tún ń sọ báyìí ń sìn ni wípé bóyá torí wípé àwọn ẹni yẹn wọ́n ń jà fún Wùnmí, wọ́n tún wá ń búya Wùnmí, wípé nǹkan tó bí nínú nìyẹn, wípé tó bá ń búya Wùnmí, ṣebí wọ́n ń gbèjà Wùnmí tẹ́lẹ̀, wọ́n náà mọ àwọn ni wọ́n pọ́n lẹ́yìn, kí ló wá dé tó tún búyẹ̀ ẹ̀ pé ó yẹ kí ìyá ẹ̀ jáde síta, wípé kò yẹ kó bá búyẹ̀ ẹ̀, pé nǹkan tó ń try láti sọ nìyẹn. Ṣùgbọ́n ní opinion tèmi, nǹkan tèmi ń rí ni wípé bóyá Kàrímọ́ ó tún ti fẹ́ lulẹ̀, because àwọn ìyá wa àtàwọn bàbá wa máa ń sọ fún wa wípé Kàrímọ́, ìyá ẹ̀ nìyẹ́ o, pé ìyá ẹni nìyẹ́ ẹni, kò sí bó ṣe lè ṣe tó, kò ní fẹ́ Ká tiẹ̀ gbà wípé ó ti ta ṣe àgẹ̀rẹ̀ sí ọ̀run ẹ̀, ṣùgbọ́n kò ní fẹ́ pa ọ̀run ẹ̀ pátápátá, kò ní fẹ́ pa ọ̀run ẹ̀ pátápátá. Nǹkan tí à ń gbé yẹ̀wò náà nìyẹn. Ẹ ṣé, àdúpẹ́ o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin mummy wa àtẹ̀yin daddy wa tẹ́tí bá wa dá sí ètò látàárọ̀, gbogbo yín pátápátá la kí wípé ẹ ṣé o. I really appreciate yín o, pé ẹ ṣé gan tẹ́ ẹ à ń pè yín ní gbogbo ìgbà tẹ́ ẹ sì ń jẹ́ wa. Ẹ lórúkọ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ QH Radio Broadcasting House, ìyẹn Alhaji Quadri Hamsa tí mo fi ti ọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, ìtẹ̀síwájú Alhaji, àti ní orúkọ tèmi náà, Àdùfẹ́ Alóyin lóhùn, QH Radio International Chanter, iye pèdèpèdè la fi ń kí gbogbo wa wípé ó dàárọ̀ o. Àwọn tí wọ́n fẹ́ lọ sùn báyìí, à ní tójú oorun dójú kú, bẹ́ẹ̀ là ní tipa lábẹ́rẹ́ àìsàn. Àwọn tó wá jẹ́ wípé ẹnu iṣẹ́ làwọn wà báyìí, àṣejèrè ní gbogbo wa máa ṣe o. Ó dàárọ̀ kó tó dìgbà táwọn máa pàdé lóòrọ̀ ọ̀la. Àní fẹ́nikẹ́ni ṣàwátì o. Ẹ̀yin lẹ́yìn máa wá, àwa lẹ́yìn máa bá láṣẹ ọba mi òkè. Ó dàbọ̀.
Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀rẹ̀, ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan òjọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọn á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ò fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Louisiana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +1 346 716 1815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ, tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.